Ló fẹ́ jẹ ní àbọ̀rìn ẹ̀?
Kí n ti yín bẹ́ẹ̀, ṣẹ́yìn lẹ́ bá mi lówó mi ni.
Jọ̀ọ́ má mú mi bú, tí n bá ṣe tán màá dẹ lóhùn.
Àǹtí, ẹni tọ́mtọ́m?
Ó wà.
Toráyà máa ń rìn mí tí bá ti jẹ́ Indomie yẹn tán.
Kò sẹ́yọ, sachet là ń tà.
Ẹ ó yẹ lọ mú wá.
Kí lọ mú wá? Ṣo mọ iye tó ń tà ṣá?
Àníkẹ́ lọ mú wá, kí ni tí yín bẹ́ẹ̀? Ṣé lè ta kí n máa lọ bòmí kí n lọ ra nǹkan tí mo fẹ́ rà ni?
Mò ń bọ̀.
Ọmọ ọgbọ́n o, ayin ayin. Call me little doctor, virgin boy lẹ́gà. Virgin boy entertainment, ayin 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 ayin. Ọmọ ọgbọ́n o, ayin ayin. Call me little doctor, virgin boy lẹ́gà. Virgin boy ti dé, owó ọpọlọ ni mugun bá mi gbé. Bọ̀dá bá tiẹ̀ lọ lákè o ṣàmọ̀ kọ́ máa yọ bá tiẹ̀ lọ. Dem no wan know every corner everywhere lọ́ ti ń gbowó wọn. Virgin boy ọ̀gá sà, ọmọ tí ó jà gbogbo ọ̀pẹ ṣá. Virgin boy ti dé, owó ọpọlọ ni mugun bá mi gbé. Bọ̀dá bá tiẹ̀ lọ lákè o ṣàmọ̀ kọ́ máa yọ bá tiẹ̀ lọ. Dem no wan know every corner everywhere lọ́ ti ń gbowó wọn. Virgin boy ọ̀gá sà, ọmọ tí ó jà gbogbo ọ̀pẹ ṣá. Mo fọ́ o, ayin ayin ayin. Àwọn tèmi kí wọ́n lé mi bàbá ọgbọ́n o, ayin ayin arara. Kò kàn mí, ẹ má fi lọ mi. Virgin boy ọmọ tó ń sọ ni ayin. Àṣìlẹ̀ òṣèwọ̀n rárẹ̀ wọ́n á gbá ìfò tó bá já rárẹ̀. Bá ní àtọrọ owó ọpọlọ bá ní àjàgbá ayin. Tó bá gba múṣá tó direct wàá sanwó ṣá. Dem no wan know bí ti wẹ́dà. Virgin boy master plan. Virgin boy ti dé, owó ọpọlọ ni mugun bá mi gbé. Bọ̀dá bá tiẹ̀ lọ lákè o ṣàmọ̀ kọ́ máa yọ bá tiẹ̀ lọ. Dem no wan know every corner everywhere lọ́ ti ń gbowó wọn. Virgin boy ọ̀gá sà, ọmọ tí ó jà gbogbo ọ̀pẹ ṣá. Káìnà ayin ayin ayin. Ọlọ́pàá ni mí mò ń ṣe káìnà, àwọn nìka àwọn ṣe káìnà. Virgin boy òun lọ káìnà. Ẹ lè ẹmu lọ́jọ́ yẹn ṣe máa mẹ́mu nóbi láì kò ṣe kí tẹnu. Virgin boy kò ṣe fi kẹnu. Ayin ayin kò kàn mí, ẹ má fi lọ mi. Virgin boy ọmọ tó ń sọ ni ayin. Àṣìlẹ̀ òṣèwọ̀n rárẹ̀ wọ́n á gbá ìfò tó bá já rárẹ̀.
Wàá ṣe ní ọmọ ìyá mi lẹ́nu báyìí lẹ́nu.
Sọ fún ẹ pé ká wá tax látẹ̀kùn, ó kọ́ dá mi dúró sí ìgbà.
But I told you mi gara na owó tó wà lára mi ò pọ̀, jẹ́ ká take bike ká máa lọ now. I told you now.
Ẹ jẹ́ ká tètè.
Ọmọ láàárọ̀ kùtù háì, ọmọ àgbọn mẹ́rin. Ẹ bá sọ pé ẹ̀gbọ́n ẹ máa gbọ́n, èmi ọmọ gbọ́n, ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ẹ fẹ́ la.
Àbúrò ẹ̀yẹ ó ti yọ pọ́ọ̀sì àti fóònù náà.
Àbúrò ta ni?
Ẹ máa gbà mí kẹ́ ẹ, ó kí mi dáadáa, sọ pé ọkọ àǹtí mi ó dẹ̀ wá ń bẹ́ ó dẹ̀ lè sọ̀rọ̀ pé ẹ mọ́ra rí.
Aláìdámi ló mò ń lọ ẹnu iṣẹ́ mo wà, kí ló ṣe?
Bàbá ẹni sùúrù brother, ó ti yọ pọ́ọ̀sì mi, àbúrò ẹ̀ ní bá mi pè fóònù ẹ̀
Kò káyé tàyè kò káyé mi ẹnu iṣẹ́ mo wà jáde.
Mo mọ bí tẹ́tí jọ mọ́ra rí ni.
tó fi kó pọ́ọ̀sì mi pẹ̀lú fóònù mi lọ.
Kí ló kàn mí pẹ̀lú yẹn?
Ẹ ọ̀gá fẹjọ́ lẹ̀ kó dá mi ló jáde, kí ló ṣe?
Yá àlá máa fún mi lówó náà.
Káyé fẹ́ mi ló kó dá.
Ẹ yá mi lówó kìí ṣe nǹkan kan. Irú shit wèrè wo lélẹ̀? Má gbà ṣe, ẹ má bínú ẹ jọ̀ọ́. Wọ́n yọ pọ́ọ̀sì mi.
Àdùn má múnú bí mi.
Ó kí mi dáadáa, sọ pé ọkọ àǹtí mi ó dẹ̀ wá ń bẹ́ ó dẹ̀ lè sọ̀rọ̀ pé ẹ mọ́ra rí tó fi kó pọ́ọ̀sì mi pẹ̀lú fóònù mi lọ, right?
I'm getting upset already.
Ẹ
O mọ̀ pé inú ti ń bí mi tẹ́lẹ̀tẹ́lẹ̀.
please, please jọ bá mi pe nọ́mbà ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
So má tún fi kún. Jọ̀ọ́ tó no, don't touch me. Nọ́mbà ta ni? What are you saying?
I am highly disappointed in you. Kí ló ń ṣe ẹ náà? Mi like ẹ o.
Òun ló fa gbólóbùkún yẹn jẹ́jẹ́ mo jókòó ló kọ́ àpò ìgbà ẹ̀gbọ́n kìíní yẹn ó ti pẹ́ gan mo dẹ̀ gbà èmi àti ẹ̀mí ẹ̀mọ̀ mi ṣe sẹ́ẹ̀tì ẹ̀mọ́ kọ̀ọ̀kan ya jẹ́ ká kàn ṣeré bóyá bẹ̀ sí ṣe bí wèrè ni ẹ̀ bá mi ẹ̀ má bínú ẹjọ́ tọ́ lẹ́ṣà mọ̀.
Wọ́n fi kí ló ń ṣe ẹ náà? Ẹ̀yin méjèèjì lọ ń dàda ìṣẹ́dẹ̀ tí wọ́n ń jà nǹkan. Ó já wèrè ní sẹ́gbẹ́ ló ń ṣe ni.
Àlàyé oṣù kékeré ló gbà lọ́wọ́ mi.
Mi like ẹ o. Pọ́fì kò yẹ kó jẹ́wọ́ náà o. Má yẹ kó máa fojú ọmọ ta wò wá. Ṣé bí wọ́n lọ school?
Bàmí ẹ má dá lóhùn, nuisance ni bàmí, ó kàn fẹ́ máa constitute nuisance ni, ẹ má bínú.
Àlàyé mi náà ka díẹ̀ nù ìwé.
Ṣé wọ́n tó sáńléwé ló kàwé?
Létà náà lé mi ìgbà tí mo lọ.
You just shut up and keep quiet.
Yá ẹ ń bẹ̀ o.
Àwòrí ẹ̀ dàrú mi sọ̀rọ̀ rẹ̀. Má fọ́ ojú ẹ̀ o.
Ìjọba.
Kọfí kò yẹ kó máa kó jẹ́ wọn. Àwọn wà ń gbòòrò lóòótọ́, ṣùgbọ́n à ń forí pípé ṣe náà. Wo kí n ṣe olóòórùn.
Ìbárẹ̀ bàbá.
Ìyá ọ̀gá ńlá wa.
Ìjọba.
Sherry, from this point henceforth.
Ìjọba. Bàbá.
Gbogbo nǹkan tẹ́ bá ti ń gbà, ìyá ọ̀gá ńlá lẹ máa máa rí.
Tíráàlì.
Ṣé kò yé yín ní sìn? Ọ̀gá yín ní sìn.
Àwòkọ́ ọmọ kan tó ju tírílíọ̀nù lọ.
Ẹ má lọ sẹ́nu iṣẹ́ yín jọ.
Aláìní pàṣẹ bímọ ni.
Ẹ ṣiṣẹ́ lọ.
Bá a ṣe rí ọmọ ìyá ẹ̀ kí ló dé wá ṣe bẹ́ẹ̀.
Ọpọlọ pípé la fi ṣe.
Àwọn òrìṣà kan bí ẹ̀kọ́ tí lọ ṣéjú gbogbo àdúgbò oníṣà mo kàn lọ ń dẹ́sẹ̀ mi dé tí mo bọ́lẹ̀ níbi títì lórí ọ̀kadà, mo kàn ká nínú àdúgbò, mo kàn yọ̀dọ̀ abúkì mẹ́rin ọ̀dọ̀ ọmọ Bùkọ́lá ìyá yẹn, mo kàn débẹ̀ mọ́ ibi tá a ti máa mọ títẹ́ tá a ti máa mú ogun ẹ̀mí náà kan gbẹ́nu sí. Mo wá wá sọ́dọ̀ ọmọ ya kíní bí mo kàn béèrè pé Àkànbí dà, òun ló wá sọ fún mi pé tí má ti ń bọ̀, tí má ti dé ládùúgbò mi máa bá ẹ̀. Mo kàn wò ká ẹ ti change gbogbo environment everything.
Aláàfin, kí n má parọ́ fún ẹ, bó ṣe rí ngbà kan kò rí bẹ́ẹ̀ mọ́ sìn.
Àdúgbò tẹ́gbẹ́ tẹ́lẹ̀ gan wọn tó bẹ̀ kọ́ wọ bí àwọn olófẹ́ kọjú wa ṣáàmọ̀ nígbà yẹn ó ti pẹ́ gan Àkànbí.
Gbogbo ìwọ ilé kan kan ń wò kan ń wò kan ń gbó kí o kan ń gbó jọmọ gbàgbé o. Bí kan bá ṣe lọ bẹ́ẹ̀ yẹ bá ṣe lọ náà máa ń sọ̀kò ẹyẹ ìsìn bóyá jẹ́ nìyẹn.
Mo tún báyìí pẹ̀lú fákìá.
Ọmọ Ọlọ́run ni o.
Ilé àgbáwo kọ́ńtínẹ́ńtà àwọn tó ń sọ ìgbà tó ń dẹ́rù bá kó wà ní ọ̀gá mi ní ìjájú aláyé.
Veggie boy.
Tó àlẹ́ aláyé.
Veggie boy.
Ẹ̀ṣẹ́ àti mọ̀ ọ̀gá mi kò ní sí.
Ọmọ bó àfihàn lẹ̀ àlọ́ kọ́ ọ̀fẹ́ sàwùsẹ́ mẹ́rin máa gbé súnmọ́ mi, kí ló ń ṣe.
Ilé aláyé ọlọ́run orí wà ní ọ̀gá mi ọlọ́run.
Fìyẹn lẹ ṣàlàyé mú fún mi òun ni ó gbélé.
Aláyé kí ló ṣe yín lórí lẹ́fù wo àyà máa ṣe báyẹn ọ̀gá mi.
Fìyẹn àwa ọmọ mi kó ẹ̀jẹ̀ owó ló pa Abíọ́lá onígbà tí máa ń sọ fún ẹ ó kó mi gbọ́ gbogbo pààrọ̀ tó lọ ṣe mẹ́ torí pé ti pẹ́ lórí aago àbí gbàgbé mi ṣe kò gbà mú fún mi jọ òun dà mi ṣe kò gbà mi fẹ́ wo ṣe ẹ̀.
Wá ìwọ náà fún bọ̀dẹ́ ẹ lówó àwa.
Aláyé tá lọ wọn tó ń bẹ́ tó ń pin kí ló ṣe wọn ẹ sọ fún wọn ni. Aláyé kò ní sí ewu ló ti yé yín ọ̀gá mi ẹ mọ̀ àdọ́là tọ̀.
Owó ló pa Abíọ́lá mu wá.
Ẹ kò máa ṣe ẹ máa bá mi mánéjì yóò ti yé
Owó ló pa Abíọ́lá mu wá mi ṣe kò gbà ẹjọ́.
Ọ̀gá mi ilẹ̀ aláyé ó ti yé yín. Ẹ kàn lẹ́sẹ̀ àwọn ọ̀rẹ́ sọ́dọ̀ wà kò lẹ́ síbẹ̀ ó ti yé yín bẹ̀rẹ̀ ọ̀gá mi aláyé.
Ẹ ò sọmọ bẹ́ẹ̀ nà kan.
Ilẹ̀ kọ́ńtínẹ́ńtà Akànbí ọmọ tó ń sọ ilẹ̀ aláyé àti máa múra mẹ́.
Méjì ọmọ ní ẹ mo gbà fún ẹ mo gbà bẹ́tì lórí ẹ mi dẹ̀ ní tọ́ mi máa jẹ ṣáà ni. Gbíjọba lẹ̀ wo ni.
Wà ìwo lọmọ eléyìí gan-an tó sọ pé tàyè lè kọ wa ṣé gbàtà wà ní àdúgbò náà ọmọ eléyìí tẹ́ pé ìyá wọn tí gbọ̀yàn lẹ́nu wọn tó kọ̀ lọ ń larí mọ́lẹ̀ wá wọn máa gbà ọmọ eléyìí láyé ibi tí mo bá ti jókòó náà kí ló gbélé ó dẹ́ ṣe bí wèrè ń bí orí mi.
Ó mo fọ̀rọ̀ ẹ mọ́tì Aláàfin ò mọ bóyin lọ rárá. Haúsá gan sọ̀rọ̀. Sẹ́ríkì ń gó mọ̀ sọ̀mọ́nì ń gó mọ̀ ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ló ní ilé ayé bàtà wà ń fẹ̀gẹ̀ káàkiri nígbà táwọn àwọn òṣèbí fàdá pé wọ́n bí wa rí gbà yẹn ọmọ gbà yẹn ti lọ lọ́wọ́ yìí fẹ́jì ń bọ̀ ẹ̀wọ̀n tó ń sọ nìyẹn.
Ọmọ wàláì mo fọ́ bóyá sọ ẹsẹ̀.
Tó bá gbọ́ gbà gbò níbì kan ọmọ òun ni o.
Eléyìí tó dúró bí.
Ebi dẹ̀rẹ̀ bùrọ̀dá àwọn tí ń fẹ́ kú owó ló pa Abíọ́lá bá ti lọ bá ti bọ̀ kó bẹ́ẹ̀ mi ṣe kíni kó bẹ́ẹ̀ mi mu ẹ̀gbọ́n fẹ́ kú o owó lẹ́gbọ́n fẹ́ o.
Àkànbí wa sọ fún mi wá ẹ ti ṣe ìjà àdúgbò yìí gan o nígbà tá a wà àárọ̀ mi ní ìṣó ọ̀rọ̀ Yorùbá ni pé ibi tágbàlagbà bá wà lọ́wọ́ kékeré ti máa ń ba òun lò sọ fún mi sí.
Tọmọdé bá ti ń pa gbalẹ̀ kágbà kan ayé kíni ti ṣáà fọmọ ayé kéré àwọn ilé ilé ọmọ.
Ìyá ọmọ eléyìí náà.
Ogún ọjọ́ wa ọmọ tó ń ṣe iṣẹ́ ajé lọ́wọ́.
Sí aláìmọ̀ àbí.
Ẹ̀yin ọmọ gbòòrò ṣáájú ń wá.
Àǹtí.
Kò ní bàjẹ́ o.
Àǹtí bàbá.
Ẹrù wà lẹ̀. Àbí kí n wọlé ni.
Irọ́ bàbá irọ́ ẹ má wọlé.
Ṣọ́rọ̀ nìyẹn o ṣe máa ní kó má join wa. Owó kọ́ là ń wá ni lẹ́yìn kó join wa kówó pé la wa o fẹ́ tó bá ti join a máa tún bẹ̀rẹ̀ ni o.
Ó dẹ̀ ṣúọ̀.
Gbogbo àyè táwọn wèrè kọ́ lọ ń da double six Ọlọ́run ló mọ tán fi sọ́wọ́. Ẹ jẹ́ ká ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ẹ yọ o.
Wó lẹ. Èlò ló tuntun bí àbí.
Wàá ṣeré owó kówó náà ni.
Ẹ má sọ fún mi pójú yín ṣú o.
Ẹlẹ́dàá wá fún ọ.
Kí ni wọ́n ti múlẹ̀ rẹ̀?
Sọ̀rọ̀.
Ọmọ ìbojú jẹ́ mẹ́fà méjì. Ó yẹ tiẹ̀. Alákejì mọ̀ mọ̀ ni. Ìwọ ẹjọ́ wá láti lé ni. Ọmọ yìí bí kò ọ̀nà búrẹ́dì ojú àmọ̀. Ọmọ ìyá mi ojú àmọ̀ ó yà.
Ẹ kò tí ì sí béèrè náà. Ó yá.
Ṣé mi máa play báyà?
Àwọn mi ẹ bá fi ojú àmọ̀ lórí bá ti kàn mí mo wà lẹ́yìn rẹ̀.
Káàdì ilé máa dọ́dún rẹ̀ ọlọ́run.
Ẹ ṣe tẹ́tẹ́ lọ lọ́jọ́ ayé ẹ̀yọ́ ọmọ yìí ó.
Ó yá ó yá ó yá já lọ já lọ, kí ló ń ṣẹlẹ̀?
Tó ti play ni.
O tún béèrè lọ́wọ́ mi, ojú ẹ fọ́ àbí?
Láì sáré mo wà láàyè.
Ó máa ti play lóòótọ́. Kí ló dáná?
Ṣé bí sójú ẹ mo yìí da tú sí ojú ẹ fọ́ ni?
Ìgbà tó dáa 2-6. Wáyé tí yàrá ìyá ẹ fẹ́ ó fẹ́ da dice one tàdí mẹ́yìn tàdí mẹ́yìn tàdí mẹ́yìn.
Ọ̀gá kó kinní kò ta ká mọ ibi tá à ń lọ.
Ó ṣe máa da double six lẹ́ẹ̀kan náà. Ẹ máa da bíbá yìí.
Dáforú ò lè dábírú dáfúrú ó lè dá àlọ́ lè dárú.
Sẹ́mi lè da bíbá yìí àbólóṣì ni ẹ. Wọ́n bí ẹ̀dá wà á máa tún play bíbá yìí.
Ìwọ fílẹ̀ ń tiẹ̀, fílẹ̀ fílẹ̀, kí ló ti yẹ?
A máa tún play wọ́n bí yìí dà.
Fílẹ̀ fílẹ̀ náà.
Wọ́n bí yìí dà ní bíbá yìí. Wọ́n bí yìí dà máa da bíbá yìí. Àìjẹ́ bí a máa tún play. Tó bá bí yìí dà ẹ má wọrí.
Olóṣì ni ìwọ náà kì í bẹ ara ìwà náà ló fi gbà tó bá lọ ló ti gò ìjà àmọ́ ní kìkì gò.
Virgin Boy Entertainment, ayin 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 ayin. Ọmọ ọgbọ́n o, ayin ayin. Call me little doctor, Virgin Boy lẹ́gà.
But Awoko, ṣó mọ̀ pé fọ́nbù ṣá.
Kí ni mo ṣe o?
Like seriously, you fuck up big time. You promised me 150, now you're giving me 110. Where do you expect me to get the remaining 40K?
Kí ló ń ṣe ẹ́ tó láìkò owó? Tó bá ti dọ̀rọ̀ owó wa kọ́ máa lè ṣan wa máa pariwo ojú ẹ̀ mọ́ máa rùn. Ṣé mi ti ń fún ẹ ní 110? Mo ní fún ẹ yòókù ni. Ó dáa kó tó dìde kú òǹbí. Máa ṣe transfer account ẹ. 40,000 ẹnì kọ́kọ́ ni máa fún ẹ, máa fi 40 mi lè á jẹ́ 80K.
Awoko, as in, o kò máa ń scatter brain mi every time ni. Mo máa ń trip, as in, mo kò máa ń gbádùn every time. Mo máa ń rún fún ẹ.
Ó láìkò owó, láìkò
O like o, ìwọ mo kó jẹ ẹ.
Ẹjọ́ ẹjọ́ tí sọ gbọ̀ látàrọ̀ ní báwọn tèmi ṣe máa jẹ́ báyìí.
tiẹ̀. Ah, sùúrù máa ní tiẹ̀. A ṣe ń yẹ̀wọ̀ wò ni. Tá a bá dé bẹ́ẹ̀ tẹ́lẹ̀ yẹn bá dáa, a ṣe ẹ dáadáa. Èmi á fún ẹ ní open check, wàá kọ́ ẹ tó bá wù ẹ́ sí.
Ok.
Ṣorí nígà mi làwòkó tó bá ṣe eré ṣe fún, ó máa ṣe owó san fún ẹ, trust me.
Ẹ kí ló ṣe ẹ́? Ẹ ti gbọ́.
Awoko is a guy.
Ẹ ò láìkò owó. O ti láìkò owó.
Ọlọ́run, mo máa ń gbádùn every time.
Ẹ láìkò owó.
Máa padà rí yín sà.
Oníbejì mo fẹ́ ṣe o. Ẹ
Èmi sà.
wá mi. Ó mọ̀ mi. Ó rántí mi.
Ah, tuale number one.
Ìwọ ló wá gọ ọ̀kadà ń gbà kan àbí?
Aláì bẹ́ẹ̀ ni èmi ni.
Kí lórúkọ yẹn náà?
Virgin boy ni.
Ok. Iṣẹ́ kí ló ń ṣe ń sìn?
Aláya kan one street ni ẹ̀ mọ̀, street ló lè ṣe.
Mo ti ń wá ẹ̀. Mo ti ní kó wá ẹ fún mi tẹ́lẹ̀. Èmi àti ẹ lọ́rọ̀ kan. A lè sọ ń sìn ṣùgbọ́n a lè sọ ń bí. Ayé obìnrin ò mòrò, obìnrin wà ń jókòó, èrè wà létí ọpọ́n. Má bọ̀ ká sọ̀rọ̀.
Don't stay long.
I won't stay long.
I expect you.
Aṣáwo ni ẹ.
Ah, get out.
Aṣáwo. Bẹ́ẹ̀ mo bọ̀. Wọ́n sọ fún mi pé ó ti wà ní street.
Ẹ ṣáà mọ̀ aláyé igbó ló lè ṣe o, títí ló lè ṣe o. Títí tẹ́ ń wé ọgbọ́n la fi ṣe kí ni la fi ń live, la fi ṣe kí ni la fi ń ẹ ṣáà mọ̀.
Ṣé o tí máa mu gbó?
Aláì, mo ti máa gbìyànjú ẹ o.
Skunk nǹkan?
Mo ò tí gbìyànjú yẹn náà, aláì.
Ok. Mo fẹ́ fún ẹ iṣẹ́ kan. Iṣẹ́ tó dẹ̀ máa fún ẹ lówó dáadáa ni.
Owó.
Ṣùgbọ́n iṣẹ́ tí n fẹ́ fún ẹ yìí, o lè mú gbó o lè fa skunk, o lè máa mutí díẹ̀díẹ̀ lẹ́ǹkọ̀ọ̀kan. I need you to look cool. Bó ṣe look cool yìí, o ti gbọ́. Máa fún ẹ iṣẹ́ yẹn máa fún ẹ lówó. Màá kọ́kọ́ fi ẹ́ nà iṣẹ́ kan kí n tó já ọ náà tán. Bọ́ bó ṣe ń wò mí, guy ni mi, 19 mo ń ṣe ń sìn.
Aláì ṣe ń wá mi ni. Àlàyé tí ń kẹ̀. Ìgbà tí mo mọ̀ yín gbà ẹ mọ̀, ẹ kàn wà lábẹ́ tẹ̀ tó yẹ pé ẹ máa ń rọ̀kadà fún wa tó yẹ pé ẹ ṣáà mọ̀ náà 19.
Shut up, my friend. Nǹkan tó mọ̀ jẹ́ kí n la yí ẹ. Ṣòro tí èèyàn bá ti jẹ́ gbòòrò bíi tàwa, gbogbo nǹkan ni wàá mọ̀. Bí ń ṣe wà yìí, tó bá ń gbọ́ importer exporter, àwa là ń jẹ́ bẹ́ẹ̀. Iṣẹ́ tá à ń ṣe, wash wash, aláàfáà, ambulance, gbogbo ẹ̀. Bí mo ṣe wà á ń ṣe jí náà, gbogbo ẹ̀ la dà pọ̀. Anything tó bá lè dowó lè máa ń ṣe. Èmi máa ń kọ́ ẹ̀yìn sí ọ̀rọ̀ tí ó bá lówó nú ni o. Are you ready?
Owó ló ń sọ, tí ó bá dé sówó kò sọ ọmọkùnrin. Tó bá dé já mi, màá ṣe jù. Kí ni mò ń wá kiri? Kí ni mò ń wá? Kí ni mò ń wá títì? Ṣé àmọ́ èmi wọ́n fẹ́ dàbẹ̀ ìdá yìí náà? Àlàyé mo máa ṣe ẹ̀kàn já mi tán, màá tẹ̀lé.
Ok, jẹ́ kí n fún ẹ nọ́mbà mi kò pè mí.
Kò sí àlàyé. Àlàyé ní bínú ni o, fóònù eléyìí lásán ẹ ṣáà mọ̀, akànsáyé mu níbì kan lórí ọmọ tó gbọ́n akànsáyé bọ́ ẹ mọ̀, a máa.
Má mo lè mọ̀ mi ní láìkẹ́, má dọ̀tí orúkọ ẹ̀ ṣùgbọ́n 080 86 46 67 04.
Yeah. Yeah, 86. Okay. All right. All right.
Gbé fún mi kí n confirm ẹ̀.
080 86 46 6704.
That's it.
All right.
Kò pè mí ṣùgbọ́n èmi ń ṣe fàájì lọ.
All right. Respect, boy.
Kí ló ṣe wá wá ọ̀gbẹ́ni yẹn kò ní sùúrù o.
Igbó ló
Wá èwo lọ̀rọ̀ fígòlù fún ẹ ló lè mi kọ́ gbà mo ti fọ́mọ ẹlẹ́mí wá ń bè.
Ilé ara yín nọ́mbà one. Ṣàmánú ìmọ̀lẹ̀.
kí ló dé ya máa dá lóhùn síwájú.
Ọmọ tó ń sọ Ọlọ́run.
Ànílé.
Kéènì sí ayá ọ̀gá mi Ọlọ́run.
Virgin boy.
Àlàyé.
Ọmọ gbọ́n kí ló ń sọ?
Ilé ọ̀gá mi nọ́mbà one. Gáfárà yín àfọ̀dí máa fi sàbí Ọlọ́run. Ìrẹsì yàtọ̀ sí 1K o fún ọjọ́ fẹ́ máa ké.
Ah, aláyé, kí ló ṣẹlẹ̀ tó yin ta ọ́pì? Ṣé òun nǹkan tó wà nílẹ̀ yìí?
Wà á ta ni wọ̀. Ọ̀gbẹ́ni páàkù ẹ̀ kó wá bí kan jókòó sí, kí ló ṣe yẹ?
Ah, àwa fẹ́ pàjá ẹ̀ ní ó fẹ́ ṣọ́kù ni.
Wà sọ́rọ̀ nìyẹn, ó yà mí lẹ́nu o. Chinese phone ní ẹ o kò mọ̀.
Èmi ṣá ní sùn wájú ẹ̀.
Màá ní sùúrù lórí ọ̀rọ̀ owó, kí ló ṣe é gan? Èwo lọ̀rọ̀ oyin tààrà ṣé kó má kí wa kó má bàa sọ.
Bàbá abẹ ilẹ̀ ń fàṣẹ ilé lọ́rọ̀ sọ.
Ah, kì í ṣe ẹjọ́ ìyá ẹ̀, ọdún fún ìyá ẹ̀ náà package.
Ẹ̀wọ̀n bóyá ń lọ ọ̀gá mi, kọ́ tí mo wá rí yín fún kò yé yín lórí kúkú sí ni. Àmọ́ ẹ mọ̀ ilé ọ̀gbẹ̀rì ni wọ́n àlè ṣé kí ni àlè bẹ́ lójú wọn. Ẹ ká tẹ̀ ká yanjú ẹ̀.
Ẹ ọ́ yá mo ti tẹ̀ já sọ.
Ẹ má jí sóòrò, ẹ fi lẹ̀.
Àlàyé ẹ máa mú mi ṣeré náà kó ṣe báyẹn. Ẹ mọ̀ ẹ́ kí n gbé yín dìde mi tó bẹ́ẹ̀ ọ̀gá mi.
Àgbà yìí wọn.
Ẹ fi wèrè lẹ̀.
Wá àlẹ́ àlàyé.
Ẹ wo ìyá bẹ̀.
Ẹ má lọ rè kú bí ẹ ń lọ o.
Ìyá bẹ̀, ẹ fòun lẹ̀. Ẹ fi wèrè tó ń kọ́ small doctor lẹ̀. Ẹ kẹ́ mi bá yín sòótọ́ rọ̀. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ṣe rí èyí tẹ́ tó ń ṣe síra yín tẹ́ ń gbà tẹ́ ń gbà yẹn?
Àlàyé ṣé ọ̀rọ̀ yẹn ó yẹ kí n sọ́n bẹ́ẹ̀ but ọ̀rọ̀ tó wà nílẹ̀ tọ̀tọ̀ ni o.
Fíìmù ẹ wá lọ́wọ́ rọ̀lẹ́.
Ó yẹ yín. Ṣé rí ọdún fẹ́ já sí lẹ́fù yẹn ọ́ìlì ni.
Ìyá bẹ̀, ìyá bẹ̀, bàbá bẹ̀, ẹ̀yin kan ń bá yín ẹ̀ ń tanra yín ni.
Arú kan wà nílẹ̀ ó yẹ kí n ṣiṣẹ́ fún ọ tó yẹ kí mo gara tí nǹkan wà lápò kò yé yín.
Ṣe láwọn fíìmù tẹ́ máa ń ṣe yẹn, ojú aláyé lẹ ti ń ṣe.
Ọ̀yẹ́ mi ṣe wà kò fífẹ́ ṣe kí ni mi gara sápò rárá.
Ẹ wá lọ́wọ́ rọ̀lẹ́, aláyé máa ti lọ́ta. Èmi ló mọ̀ àwọn ẹ̀bẹ̀ máa jókòó bẹ̀ yẹn, máa pè méjì lẹ̀.
Mo rò pé ládùúgbò ìyá alájọ pé tí n bá wá pé bọ̀dá mi aláìbí ń pa mí, ẹ máa ṣe kí ni ẹ máa ṣe fún mi.
Ẹ lura yín bí tó bá dà pé ìwọ fẹ́ nà òun, máa fọ́gò fóun.
Nǹkan òkè tí máa ti já yín tán kò ṣe kí ni kò burú jù.
Ìwọ ò ní lógo. Wáyé kóun ló mú ẹ, òun ló máa lógo, ìwọ náà ní lógo.
Ṣẹ́rí lẹ́fù yẹn ọ́ìlì ni. Àṣẹ òmẹ́nu ẹ̀ rárá. Àwọn ọmọ kan lọ ṣe kí ni ọmọ bó ṣe ń lọ. Lẹ́fù yẹn làwọn fẹ́ ṣe báyẹn.
Ẹ gúnra yín sáré bí wọ́n bá ti ṣe ayé ṣe aláyé máa lọ tọ́jú gbogbo yín.
Àbá náà bá 500,000.
Bẹ́ẹ̀ ni oṣù sẹ́wọ̀n àgbà àgbà.
Nǹkan pé mo ṣe wà lásán mi gara dáadáa. Nítorí pa ó wà nílẹ̀.
Wàá wá gbàwìn.
Wọ́n rò pé ta ni mo lè pè tó máa ṣiṣẹ́ yẹn. Mo kọ̀ pé irun mọ́ ọlẹ̀. Ń bá wọn làbà. Kò yé yín lẹ́mẹ̀dẹ̀ eléyìí. Tá a bá parí ẹ̀, tá a parí ẹ̀, tá a parí ẹ̀, at least bí 1.5 ó ṣe kí ni máa wà ńlẹ̀.
Virgin boy, sórí ojú ọmọ tí mo kó jẹ gan, mo like ẹ gan torí pé ọmọ gbọ́n ni ẹ.
Number one. Respect ọ̀gá mi.
Bọ̀n kankan wà tí mo fẹ́ kó understand, sórí èèyàn tó bá mu bàáràn tí ò yàrá tó bá mẹ́nẹ̀sìn kò lè ṣẹ̀sìn o.
Ilẹ̀.
Wojú mi dáadáa, mo represent Ògún ni o, wọn kì í mú mi ṣeré, wọn dẹ̀ kì í tẹ́ mi lówó o. Wá 200 pa tó ń sọ yẹn àti fún ẹ̀kọ́ ní problem tèmi wọ̀ ṣébi tó ń sọ yẹn ṣó máa gbọ́ pẹ́ mi ì fẹ́ gbọ́dẹ̀ ń ṣe ó ti wá màámi kú kò kàn wà jọ o. Tó bá ti mọ̀ pé 200 pa yẹn tèmi bá ti fún ẹ, ibi tó ń sọ pọ́rọ̀ ọ́ìlì yẹn mo lè já tíkẹ́ẹ̀tì mi bẹ́ẹ̀ tí màá dẹ̀ máa gbọ́ pé 1.5 tó ń sọ yẹn mo wà sure pé ìyẹn tó ń gbìyànjú àti sọ ni pé bóyá màmá rí yẹn léde kò gbọ́dọ̀ jówó ọ̀sẹ̀ kan ló sọ.
Number one. Ṣé bóyá ń lọ. Àtọ̀sówó tó lè kí n tẹ máa gbà létà. Àbá yẹn lásán ti dìbẹ̀ mu.
Ó ti dì bẹ́ẹ̀ mọ́.
Tíkẹ̀tì bẹ̀ lásán yẹn lẹ ní.
Ee ee ó yá gbogbo nǹkan tó kù ó yá gbé mi.
Múrẹ́ tó wà mẹ́rin lẹ́ ń gbà.
Bá mi tó bá di 8 láàárọ̀ àlàkó àgbà tó.
Virgin boy ti dé, owó ọpọlọ ni mugun bá mi gbé. Bọ̀dá bá tiẹ̀ lọ lákè ó ṣàmọ̀ kọ́ máa yọ bá tiẹ̀ lọ.
Àìdùn jẹ́ jùyà lọ, ìgboro dùn jẹ́ wọn lọ, kí ló ṣe gbòòrò, owó ló ṣe gbòòrò, ìyá bẹ́ẹ̀ àìdùn jẹ́ jùyà lọ, ìgboro dùn jẹ́ wọn lọ. Ìyá mi, kí ló ṣẹlẹ̀? Àáfà báwo lọjà?
À ń dúpẹ́, wọn mú ìwọ náà ṣáà tí wàá mú tiẹ̀.
Ó ga o, torí ẹ̀ mo ṣe máa ń wá ibà ẹ̀ máa máa wá nǹkan mi wá o. Àmọ́ àwọn club tó ya pátá epo lọ yẹ bí wèrè kò yẹn ò tẹ́ mi lọ́rùn, ibà ìjọ mi lójú gan. Mo kó ẹ̀jẹ̀ ju yá mi lọ, gbà bẹ́ẹ̀ gbà bẹ́ẹ̀ mi ṣeré o.
Wá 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 wá, wọ́n ń pẹ̀rọ oníwò ìgbín, ìwọ náà yọjú sórí gbogbo nǹkan tó rí àtẹ tó rí, kò sí ẹrù ẹ mbẹ, kò ń ṣẹrù ẹ.
Èmi mà èmi Alábì.
Ok.
Ìyá bẹ̀.
Wàá rí pọ́ọ̀sì tó bá tásìkò.
Kí ló ṣẹlẹ̀ ìyá bẹ̀? Kí ló dé?
Jọ ń gbà mí kẹ́ ẹ. Ó dé dèmí, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí í kọrin fún mi. Mo dẹ̀ sọ wípé tẹlifíṣàn mi ti bàjẹ́, mi ò tẹ̀ ń wo fíìmù. Ṣó yá wèrè ni?
Ẹ gbọ́ àlàyé, ẹ gbọ́, kílẹ̀ ń bọ́ lọ́n kù. Kí ló dé tẹ̀ ń yọ ògùtọ̀ lọ?
Mo kó ìyà jẹ ni ọ̀gá mi.
Wọ́n kún já ẹ̀ jẹ.
Ẹ kó ìyà jẹ báwo ìyá bẹ̀? Ṣé àmẹ́ tẹ̀ ń bá po yìí?
Èmi ò mọ.
Ó dà pẹ́ ń bẹ̀, ó yẹ gbà bíbà yìí. Nǹkan mi máa ṣẹlẹ̀ bíbà yìí o, ó dà pẹ́ mọ́ bí tẹ́ wà yìí.
Àlàyé sọ́mọ́.
Gbà bíbà yìí àlàyé, gbà bíbà yìí, gbà bí, gbà bí. Ah, ló ẹ̀ fà. Àlàyé bàbá bẹ̀, ó proper.
Wálé.
Ọmọ ayé ń bínú gan yìí ná.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wá, irú ọmọ fẹ́tì bọ̀ yẹn, ṣé ojú tẹ̀wé sójú ojú mugun ni?
Virgin boy.
Ṣó yẹ kí irú ọmọ fẹ́tì bọ̀ yẹn kó máa pè mí lótè ni?
Òtè níbo?
Ó yà sí àmọ̀kọ́ ọmọ yẹn ti gbá mi ṣá. Ọmọ fẹ́tì bọ̀ yẹn máa gbẹ́rù mi mọ́ra. Ó dáa, ọmọ yẹn bóyá kó mọ̀ pé ajá tó bá ń jẹ́gbẹ́ tó bá ṣí sọ́kàwé fún aya. Ọmọ tí ń bá rọ ọmọ yẹn tí mi ò bá ti pa ṣá, tí mi ò bá ti pa ṣá, kì í ṣá kílẹ̀ tó ṣù.
Níbo ló wà?
Wọ́n máa kóró mi lótè, virgin boy, ó pè mí lótè.
Ibo ló ti ṣẹlẹ̀?
Ọmọ sórí ìgò tó fún yẹn jọ wá bá mi fi gún yàn má bọ̀.
Ẹ kí ni mo ká máa pè ní aga don pay.
Ó larí mọ́. Orí nìkan kọ́, ó la gbogbo bọ́dì gan.
Yàrá ìyá.
Ibi tí ń dúró ẹ bá wà ní ìsìn òní ó mọ̀. Mo mọ̀ pé yóò out of the season ní wèrè ẹ wà báyìí.
Kò ní nẹ́ẹ̀sì sí náà kò ní wá.
Ẹ wá kẹ̀.
Sẹ́rí, ẹ wò, ẹ má yẹ ká fọwọ́ lẹ̀ sọ̀rọ̀. Sẹ́rí bí iṣẹ́ dé sí òkè lè kú yìí. Ọwọ́ tá a wà ń sìn, iṣẹ́ tá a máa ṣe ń sìn, ká try ká máa dé iṣẹ́ wa pa kí ni kó máa tẹ̀sí dáadáa. Ta ló mọ Mọ̀súrù mọ́ṣẹ́ nù yín?
Ṣé kì í ṣe èyí tí kejì rẹ̀ ń jẹ́ ọ̀rọ̀ bọ̀ Sunday?
Ah, kò yó, ọpọlọ ẹ kò máa ń sílẹ̀ ní ṣá. Kò ti já jù.
Ah, mo já o, tó bá jẹ́ tìyẹn mo já o, kò sẹ́ tó lè so mí mọ́lẹ̀ o.
Ah, internet lórí tiẹ̀. Òun yóò máa wọnú Google káàkiri báyìí ni.
Kì í ṣe gọ́gù ni wọ́n ń pè gúgù.
Gúgù.
Ṣe bí mo ṣe sẹnu gúgù.
Gúgù. Àìbí díẹ̀díẹ̀.
Àti Google àti Google, ẹ̀yin lẹ mọ̀, next plan wa nìyẹn sìn.
Ẹ iṣẹ́ kí ni ẹni náà ṣe ká lè mọ nǹkan tó wọ̀n kó tó di pé ẹ àrọ́lù wọn.
Ah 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 ah, Mọ̀súrù mọ́ṣì, gbogbo Àpápá kò ń kan ni nínú ọ̀rọ̀ epo wọn àti Sunday ọ̀rọ̀ bọ̀.
Ah, owó elépo ni gbogbo kokonọ́ọ̀tì.
Ẹ elépo ni kò sí wàhálà, àmọ́ n tèmi tiẹ̀ kọ́kọ́ rò ní pé bóyá ká kọ́kọ́ gbá sí bàbá náà. Kí ni?
Ṣé bàbá ọkọjá yìí rẹ pọ̀.
Ibo?
Wọ́n ka ilẹ̀ ojú rẹ ní kankan báyìí ni wọ́n fi wọ̀n fún wọn.
Rọrọ wo ni?
Àwọn tó ní kọ́kọ́rọ́ ẹ̀wọ̀n lọ́wọ́ nù.
Sórí mo ti máa ń wò náà òkèlè ìlà ìlà tó wà sẹ́ẹ̀kẹ́ yẹn gan-an ó máa àfẹ́tẹ̀lá yọ̀tọ̀.
Family house wọn mo ìpẹ́ wọn ni wọ́n fi ṣe.
Wọ́n yìí sọ bẹ́ẹ̀ mọ́, Ọlọ́run má jẹ́ mi sẹ́wọ̀n di family house wa. Ní tá bá fi lè gbé mi gbogbo wa wọn jọ gbé family house tí yín wọn ti kó wọn.
Aláyà lè pa o.
Wá, kí ló ń sọ gan? Wá, mo ní mo máa pọ́nmọ́ òun sọ pé ànípa wá, kí ló ń sọ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀, kí ló ṣe yẹ?
A lè pàṣẹ àlàyé.
Aláyé aláyé aláyé, wá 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 wá, ọ̀gá la máa pààyàn ó lánìí pa ẹ, ṣé wọ́n fẹ́ gbàbọ̀dé fún wa ni?
Ìyá abẹ olórí abẹ tẹ ní ìgbàbọ̀dé rí, mo bá wọn máa ń rìn lọ́tọ̀ ni ó ti yé yín àlàyé. Ṣé ríru ọmọ yẹn tẹ bá ti fún chance táwa kàdà tóun náà grand ẹ ń fi fún chance, òun náà máa nóun náà jẹ́yàn ládùúgbò ni. Nígbà tí wàá bá ń kàdà tá à ń léwu yẹn, ẹ fún chance ni, ẹ pé pátí lé lórí ni ọmọ náà máa tàn ká síta ni.
Èkó, ojú mi dára, nǹkan kan wà tí mo fẹ́ sọ fún ẹ. Èkó wa gbé tí mo bá ẹ sọ torí pé mo ti mọ̀ ẹ́ tipẹ́ ni mo ti mọ̀ ẹ́ látàrí ìdìsí náà bá rí. Wá Èkó, mo ti mọ̀ ẹ́ látàrí èso lè, kí ló ṣe ẹ́? Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ náà. Wà kókó lè kókó èkó kó sáré tó bá dàbí rẹ tó bá rí kókó sáré àánú èkó kò béèrè lọ́wọ́ ẹ̀.
MC gan mọ bóyá ń lọ. Mo sọ fún ẹ pé irú ọmọ yẹn ó ti dẹmọ, jẹ́ kí n kiss canvas ẹ̀ straight kó lè mọ bóyá ń lọ. Ṣé fẹ́ kó kó mi lótè ni?
Àlàyé ẹni tó fọgbọ́n mu déédéé tó fi gbá yín wọ́n fi tàgbàlagbà rẹ jẹ kò ṣe nǹkan kan náà.
Ah, kí ló ṣẹlẹ̀ náà àlàyé? Wọ́n tún yín ẹ̀ ń dira yín, kí ló ṣẹlẹ̀? Ṣẹfẹ́ wà nù kòtò giriwo ni wọ́n náà máa pààyàn ẹ̀ náà ní pa. Kí ló dé, ẹ jẹ́ family ni?
Ṣé orí ọ̀rọ̀ ká pa ká má pa iná ni wọ́n ṣe ráyẹ̀ ń tà mí?
Ẹ náà wáyé tí mi ò ní ẹ́ńtà, a máa pa ni.
A máa pa ni o.
Bó ṣe wà nìyẹn.
Ẹ farabalẹ̀, tèmi ò yé yín nìbọn tí ń yé mi. Irú ọmọ yẹn tó máa ń kiri tó tú páàsì tó fi score. Àwọn náà máa wá àrí tó dúró ni. Anthony Joro ọmọ ọlọ́mọ ẹlẹ́sẹ̀ sí rìn. Ó máa ṣe síbẹ̀ tó bá mú páàsì ẹlẹ́tùrú ni ọ̀bí ìyá rẹ̀ ó máa jẹ́.
Bọ̀ ó yẹ kó yí àǹkárá yàtọ̀ sí léèsì o. Tó bá ní midfielder tó dáa, tó bá ní striker tó dáa, ó yá tí midfielder bá iṣẹ́ fún Rufakao yẹn tó ti ń rẹ̀ ọmọ, ó lè ju passing sígbó. Tó bá fún nice pass, ó lè má score, kó yí ẹni. Mo dẹ̀ máa ń sá fún mistake torí pé mo ti nà yàn gan ní kí n tó wá di gentle. Mo ti ṣíyàn rí yan ti ṣí mi rí ara ilé wọn tó dá sí, mo jọ nà wọ́n papọ̀ náà ni. Irú ọmọ yẹn tó bá kó mi lótè kò ní pè mí náà. Ojú tó ti rókun lọ́sà tó bá rí swimming pool, ṣé kò yẹ kó mọ̀ bóyá máa wẹ̀ ni?
Aláyé mi ti sọ yìí náà mi mọ́fòrì. Èkó náà kò ló kọ ní bàbá ọgbọ́n bàbá rẹ̀ bàbá tó káwọn ẹ̀ máa gárì káàkiri ìgboro. Ikó síbi tó ti ń pè kó àlàyé ẹ̀yin náà máa ń bọ̀ tẹ́ máa ń gbọ́ náà. Tó bá dáńgé gan ń pè kó, tó bá dóyìn gbọ́n ń pè kó, àga àdúgbò mi wọ́n jẹ́ ìsùnmọ́ ọjọ́ máa ń di ojoojúmọ́ ìdájí bàgọ́ máa ń wá pé kóòtù mọ́tò kóòtù mọ́tò kí ló ṣẹlẹ̀ aláyẹ jẹ́ kí n sùn bọ́ wọn gbọ́ náà. Ṣé ìrù yẹn ni irú ọmọ yẹn ló máa gbé mi mọ́ra? Àlàyé yẹn má yẹ ká lọ fà, mo ní plan.
Ó ní plan.
Sẹ́rí nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, ah, ọmọ dùn mí o, ọkàn mi lára gógógó. Àmọ́ ọkọ mi wá fi ń yé mi wípé a ń láti pa ọmọ òun ni. Mo wá ń wí fọ́kọ mi pé mi ò lè gbà ká pa o. Wọ́n wá ní Bọ̀dé Èkó wá mú ọpọlọ kan wá. Bọ̀dé Èkó ní bọ́mọ òun ṣe gbowó lọ́wọ́ wa, bẹ́ẹ̀ ni káwa náà ṣe gbowó lọ́wọ́ rẹ̀. Ah, àmọ́ sẹ́ lásìkò ìgbà tí Bọ̀dé Èkó sọ̀rọ̀ òun, iyọ̀ ń bẹ ń bẹ, àmọ́ wọn ò ní ọpọlọ, wọn ò sì léèyàn. Mo ṣe ní kí n mú wọn wá sọ́dọ̀ ẹ̀yin bọ̀dá sí kóòpù, ẹ̀yin lẹ lè gbà wá o, ẹ̀yin lẹ lè ra wá kalẹ̀.
Ta ni bọ̀dá síkò?
Ẹ̀yin náà ni.
Èmi ni bọ̀dá síkò.
Ẹ dákun, kí wọ́n wá ń jẹ́.
Kí ni èmi mọ̀ yín rí ni èmi ò mọ̀ mi ṣe ń mọ̀ yín sí ni.
Point of correction. Tí wọn ò bá tiẹ̀ gbọ́ dáadáa, títí bá ń jọ, ẹ bá kan gímọ kó gbọ́n tí mi ń sọ dáadáa. Èmi ò ń ṣe sìkó. Scope lórúkọ tèmi, ẹ ti gbọ́.
Ok, má bínú jọ́ tó ọ lọ. Ṣé scope ló pè é sí scope? Aláìsí lọ́dọ̀ OC tí wọn kò fẹ́ rògùn nítorí Ọlọ́run. Sorry ẹ̀gbọ́n bọ́dá ẹ̀ sorry scope. Òun ló fẹ́ kó tiẹ̀ bá tèmi. Ọlọ́run dẹ̀ nígbà fún. Tẹ bá rí notice ẹ̀ pé Èkó tó ń sọ tíkì wọn ni typical wọn, owó tíkì gan pé máa ń sọ ni ó ti bá wà lára mu.
Bó bá ṣe tẹ̀ kó ẹnu mi, ẹ wo ẹ̀bùn tọ́lọ́run gbé kò mí gangan nu. Kódà lábúlé wa wọ́n á mọ̀ sàsí mi lórí ọ̀rọ̀ Èkó tá à ń sọ yìí, kí wọ́n á ní.
No, ẹ má rí ọ máa ń sàṣì tòótọ́ ẹ kó tó ń pe Bọ̀dé kò ní ó yìí máa pa jámbọ̀dà.
Ó ti tó, ti tó, ó ti tó, mi ò rí ìráyè ẹjọ́ torí mo ní nǹkan tó pọ̀ láti ṣe. Kí lẹ fẹ́ kí n ṣe fún yín?
Aláyé mi láìkó orúkọ tẹ́ ń jẹ gan school ọgbọ́n ló ń jẹ́ bẹ́ẹ̀. Ah, àwọn ọmọ kan wà ládùúgbò, àwọn ló máa ń jọgbọ́n, àwọn ló máa ń pè lọ́mọ sọ́sán, ọmọ sọ́sán bíi owó, ọmọ olóore tí ò ń san lóore, àwọn ọmọ yẹn ni ó ti yé bọ̀ wọ́n wá jọgbọ́n ìkẹ́ wá lè lọ́gbọ́n yẹn fún wa ló má tà. Ṣẹ́rẹ́ ọmọ yẹn kó ń kó kàn kó súnmọ́ aláyé, ó dẹ̀ gbà aláyé dẹ̀ jẹ bẹ̀, ó dẹ̀ jẹ lọ. Bọ̀ mi wá ti jẹ́ kó lè yára pé kò lè jẹ lọ lómi ìwà títì, òun náà yẹ ìwà títì, àwọn títì bá ti pàdé títì kò lè jẹ lọ. Bàbá ẹ wá báyìí yìí sìn mímọ ẹgbẹ́ yìí máa ṣiṣẹ́ yẹn fún wa gẹ́gẹ́ bóun ṣe sọ o, lórí mo mọ̀ pé ìjìnlẹ̀ ni ó dẹ̀ gbọ́n láti lu ẹ̀, ó ti yé.
Nǹkan méjì péré ni mo nílò lọ́wọ́ yín, torí iṣẹ́ tẹ gbé wá, iṣẹ́ tó kéré fún mi láti ṣe ni. Mélòó mélòó owó ẹ̀, mélòó mélòó owó ẹ̀ la fẹ́ kà, mélòó mélòó owó ẹ̀ la fẹ́ sọ, Ọlọ́run. Àmọ́ ẹ máa fún mi ní full name ẹ̀, ẹ dẹ̀ máa fún mi ní full details of address ẹ̀. Ló bá tán, iṣẹ́ bá di ṣíṣe.
Aláyé ọgbọ́n àbí kí ló pọ̀ ẹ wò, èmi ò lè máa fi aláyé sọgbọ́n ọmọ ọgbọ́n bí èmi ṣe máa ń sọ, ó ti yé ìgboro lèmi ọmọ ọgbọ́n, ọmọ ọgbọ́n òru máa ṣe dáadáa ni. Ṣòro àdírẹ́sì tó ń bí yẹn ò lè rí. Àwa náà kẹ́sẹ̀ síta báwọn ọmọ tó ṣe ń kó táyà ta ni àjọ ń rìn títì kiri ní báwọn ìfẹ́ mọ́lé ẹ̀ pọ̀ mi mórúkọ ẹ̀ kò dá ń ṣe surname àbí whatever tó ń lò nínú kí orí gbóró street name ẹ̀ ni mo mọ̀.
Ẹ ok, ẹ ní sùúrù aláì. Èkó àbí Ìbàdàn àbí kí lẹ̀ ń jẹ́?
Bá a ṣe wọn yín kẹ́ pé bọ̀ Èkó lèmi ń jẹ, Èkó ní Èkó tún ni inú ẹ̀kọ́ gan mò ń gbé.
Ṣé ẹ mọ street name ẹ?
Virgin boy ló ń jẹ.
Virgin.
Ọmọ tó ti jà.
Èmi gan ò tí disvirgin.
Mi ìgbọ́ láyé.
Ọlọ́run.
Ẹ bẹ́ẹ̀ yẹn bá sì gbé wa bí ọ sì mọ kanjú tó ti máa tẹ́mi gbádùn jù láyé, mo gbádùn ọlọ́mọ kan. Kí ẹ máa bọ́ ọlọ́mọ kan ṣe sìnà kó ti kú òlé ọkọ̀ wọn a máa ráyè kí ni wọn a máa dùn. Nígbà tó yẹ pé mi pẹ̀lú rẹ̀ lájọ wà ń bí tájọ sùn mọ́jú ẹ ọ sì tún máa kanjú bọba wá ìbàdàn ọmọ ní ẹ kíní. Èmi sì tí wèrè bá ti ń sọ̀rọ̀, èmi fẹ́ dá wèrè lóhùn. Èmi tó rọrọ̀ wèrè nígbà míì bí ó sì máa lọ rí.
Ẹjọ́ tòun ti tó lè rojọ́ jù, ṣáàmù nǹkan tó máa mú kó jẹ́ ká wọlé.
Ẹ ó náà ní mọ̀ ọmọ Banana Island ní Kọ́lá.
Hello? Yeah, bro, wetin sup now? How you doing?
Ó ti dáyé rí Banana Island ní Kọ́lá rí, ibẹ̀ náà ti máa ń jòkó fi
Èmi wà okay. Yeah, Naija ń dùn ẹ mọ̀ normal thing now. Okay. Oh, business yẹn.
ọ̀bìnrin rí
Mi ò tí ì ṣe.
tí wèrè bá ti ń sọ̀rọ̀ má dà lóhùn.
Ẹ mi ò tí ì ṣe. Torí pé àwọn tí mò ń rí tí wọ́n fẹ́ bá mi ṣe òwò pọ̀ lórí ọ̀rọ̀ ilẹ̀ tí mo fẹ́ rà yẹn, you don't get it.
Wọ́n dá wèrè lóhùn.
Ọ̀ wà trustworthy tó fún mi láti bá ṣe business because mo ń rí ní pé bóyá tó pé wọ́n rí pé mo jẹ́ young boy tí mo dẹ̀ explain àwọn nǹkan tí mo fẹ́ ṣe fún wọn. So bóyá torí ẹ̀ ni wọ́n ṣe ń ṣe nǹkan ṣe, but it's cool. I'll take my time. Mi ò fẹ́ tó ẹ̀, èmi ò máa mind pé mi ní náwó, as in tó bá yìí ta ní 20 million gan, mi ò worry. Yeah. I don't mind. Even I told a friend of mine, like last week, I told him if they could give me this land, Ajah, Lekki, VI or something like that, I don't mind. Yeah. Kó ṣáà ti jẹ́ ẹgbẹ́ títì, kó dẹ̀ ti jẹ́ ní good area. Yeah, that's it. All right, yeah, no problem. Thank you, bye. Yeah, sharp. See you soon, bro. Yeah.
Tí wọ́n sì kiri láyé wọ́n já wọlé. Ẹ kó jòkó mẹ́, ẹ pẹ̀lẹ́ sá o.
Me?
Ẹ̀yin ni.
Oh, ẹ rọra.
Ẹ pẹ̀lẹ́.
Ṣé wàá okay?
Ẹ kó gbádùn.
Yeah.
Kí ló dé? Ṣọmọ ẹni ẹ rí ni?
Ààyè mọ̀ rí, èmi kàn fẹ́ ṣe tèmi fọ́lọ̀ ni. Ẹ dákun, ẹ má bínú, mo rò pé ẹ dúró dé yẹn.
Ẹ mò ń dúró de ẹ̀gbọ́n mi tí wọ́n ní kí wọ́n dúró dà wọ́n ní.
Ẹ ló lè gbọ́n yín ni. Ẹ dákun, ẹ má bínú, ṣé mo lè súnmọ́ yín? Mo lọ́rọ̀ kan ni.
What the heck is this? Kò sí wàhálà sir, kò sí wàhálà.
Ẹ wo sọfẹ́ alákọ̀ọ́ fún mi ìṣẹ́jú 2. Ẹ pẹ̀lẹ́. Ẹ kú jòkó. Ẹ̀yin ẹ dákun, ẹ má bínú pé mo dá sí ní tí ó kàn mí o. Ẹ má bínú. Ṣé ẹ mọ Banana Island?
Ṣé ti Lẹ́kì?
Kìí ṣe ti Kọ́lá tó ti ń tògùn fe o, ti Lẹ́kí ní sọ Banana Island àti VGC.
Uncle, these are places I know, even though it's been long tí mo ti wá sí Naija gbẹ̀yìn, but these are places I know, I still know them.
Irọ́, ọ̀gá mi ò ta pléètì rí, wọ́n á yẹ kó fẹ́ tó ń jẹ.
No. Ohun tí mò ń gbìyànjú àti sọ ni pé mo mọ gbogbo ibẹ̀ yẹn.
Torí nígbà tí mo rí pé ẹ jòkó mi, mo rí pé ẹ ń báyàn kan sọ̀rọ̀ lórí fóònù pé ọ̀rọ̀ wá sí ọ̀rọ̀ lẹ̀, kò sí ọ̀rọ̀ lẹ̀. Ṣe rí gbogbo èmi ní Banana Island ni o àti VGC ni o, ọ̀gá tèmi gangan ló ta gbogbo lẹ̀bẹ̀ fún àwọn tán kọ́lé síbẹ̀.
Oh, ẹ mean pé ọ̀gá yín ló ta gbogbo ilẹ̀ àdúgbò yẹn?
Ilẹ̀ gangan làwọn ta, kátàlẹ̀, kátàlé, kátà ẹ́stéètì, kátà. Ṣe rí aago tí wà lọ́wọ́ yín? Wàhálà ọ̀gá mi ò bá yín ta.
Rárá, ohun tí mo sọ kọ́ yẹn, this is just a Rolex, you don't get it.
Ẹ máa wọ bọ̀dá, bóyá ẹ̀sìn wa gbé síra wa ni. Ọ̀gá mi ò bá yàn ta Rolex rí, Rolex wo wọ́n yẹn ta Rolex.
It's okay, it's okay. Bóyá ká exchange number. So by maybe tomorrow or anytime I'm less busy, I come to your office, I see your boss. So maybe we could do something together, don't you get?
Ẹsẹ̀ tí ẹ rí ọ̀gá mi, ẹ wò, ẹ ṣe jẹ́ mọ̀jà gbé bọ́ọ̀sì lọ. Tàbá ní ká gbé bọ́ọ̀sì lọ, èrò pọ̀. Ṣé tábà rọra lọ ní àwa kan èmi àti yàtọ̀ ga, òun ni ó rẹ́rìí gbogbo lẹ̀. Àmọ́ tábà ní ká gbé bọ́ọ̀sì lọ, yóò mọ̀ dé lérò dé.
N tí mò ń try láti sọ ni wípé kẹ́ fún mi ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín.
Ẹ fóònù nọ́mbà ayé mọ́ kò lẹ pè ní dígìtì, ẹ má bínú. Ẹ jẹ́ mú fóònù wáyé mọ́ pé yìí nígbà tẹ́ ní ká ṣe ń jí fóònù ni wọ́n á ọ̀gá kó má yẹ pé fóònù tèmi tóbi ju ẹ̀tún wọn àkọ́ bọ́ọ̀sì ni wọ́n á òkú.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ wá nu ẹgbẹ́ yẹn bá ti rí yín, ó ti mọ̀ pé aráàlú èbó ni yín. Àwọn ọmọ téèyàn máa ní kán báyàn sọ kíní sórí fóònù èèyàn ní mọ̀ ẹ kí ni nọ́mbà yàrá bàṣírà wọn lórí fóònù mi nìsín.
Ẹ uncle, Nọ́mbà tí yín ni mo béèrè, kò ń ṣe tẹlòmíì.
Ẹ òun náà ni wọn àṣẹ mọ̀ pé kọ̀ǹpútà ni àwọn fóònù sí ẹ, síìmù méjì nílò, síìmù méjì ni wọ́n ṣe sí kọ̀ǹpútà ní mẹ́yìn gbà mí gan a máa sọ aago fún yàn bí yàn bá ti jí pé your time is 6 a.m. Òun gan ni mọ́ náà ni wọ́n jí mi náà ni.
Ṣàlàyé fún yín lọ. Well, iṣẹ́ yín ti ń di ṣíṣe. Èmi àti àwọn PAs, àwọn staffs ẹ̀ tó ń bá Virgin Boy ṣiṣẹ́ àti meet one on one. Wọ́n dẹ̀ ti fọ́ fún trap tí mo dẹ́lẹ̀ fún wọn. Ṣóye yín, pàkúté tí mo dẹ́lẹ̀ fún wọn. Ah, tẹ̀ mọ́ tí báyìí. It's okay. Well, kódà wọ́n ti gbà láti jẹ́ kí èmi àti Virgin jọ fojú kọra wa.
Ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀. Fún ìdí èyí, láìpẹ́ láì jìnnà, èmi àti Virgin máa ríra. Ẹ dẹ̀ mọ̀ pé tá a bá ti ríra, ó di dandan owó yín di gbígbà.
Ẹ wò, ká yá tètè rí ìgbà ni o, torí ọkọ mi báyìí ní ìsìn sùúrù rẹ̀ ò tó mọ́ o. Ẹ dákun torí Ọlọ́run, kẹjọ di gbígbà ni.
Arábìnrin, ó máa di gbígbà.
Ẹ ṣeun.
Kò lè yáwèrè tó bọ̀, kò yáwèrè tó máa lù.
Ẹ wo, inú wo dùn, ẹ ṣeun, ṣe gbọ́.
Ẹ gbọ́ tó sọ pé léyà ti dé, wọ́n pa màálù. Àwọn tèmi kan tẹ̀ ń wò yẹn, àwọn tó ń fẹ́ mi lọ́pọ̀lọ́, àwọn lọ́ra kú, àwọn gangan ló ṣà. Ẹni sùúrù, owó yẹn máa di gbígbà. You don't get it. Ẹ wo, ẹ ṣe mọ tí ẹ wo mi understand. Èmi ní nǹkan mi láti ṣiṣẹ́ gbọ́, a sọ̀rọ̀ later. Ẹ wọ́n yé mi sẹ́, máa wọ̀ mi ní nǹkan mi, èmi ń ṣàwọn kankan nílé.
Mo ní kí n wí fún yín ni.
A ní kẹ́ máa wọ̀ mi.
Iyọ̀ yín gan pọ̀ sí ọ.
Kàtà bóyá láì mọ ènìyàn o. Èmi jí Bọ́lá ń jọlá nínú ọ̀la o. Ọ̀tọ̀ lóore o, ọ̀tọ̀ nífa. Èmi ò jí fa.
Ẹ mọ́ bínú pé mo dá yín dúró. Ọ̀rọ̀ traffic motor ni ó fa gbogbo.
Okay, I know, it's okay, it's okay. Báwo ni ọ̀gá ẹ̀ ń kọ́?
Ẹ ọ̀gá mi wà, wọ́n tiẹ̀ ní kí n sọ fún yín níṣẹ́ rí nípa ti onílẹ̀ tí ẹ sọ, àwọn tí bá yín yanjú gbogbo ẹ̀.
Hey, that's cool. Ṣé ó sọ pé ojú títì ló gẹ̀ẹ́tẹ̀ sá?
Tẹ́yìn kan bá débẹ̀, ibi tẹ́ gbádùn dáadáa ni.
Ní Lẹ́kì àbí?
Lẹ́kì ni, ní banana ní Lẹ́kì nkankan ni.
Okay, that's cool, that's cool.
Ibẹ̀ ni.
Ẹ kò sí wàhálà, èmi máa fún yín lówó tẹ́ bá ti fẹ́ di, máa forward owó s'account yín.
Wọ́n tó wá ní kí n sọ fún yín pé nípa ti òwò góòlù tí ẹ̀ ń ṣe, táwọn náà láwọn fẹ́ bá yín dòwò papọ̀.
Yeah, ó sọ bẹ́ẹ̀, ó sọ pé òun fẹ́ bá mi ṣe business.
Wọ́n wá ní ìyín ò làwọn kọ́kọ́ fẹ́ bá yín yanjú náà, pé ẹni tí èèyàn bá tí ó bá ta kan fún yẹn náà kó dọ̀ kọ́kọ́ báwọn náà ṣe oníbàárà, ibi kọ́mọ́dà ìgbà tí àwọn ń parọ́ fún yín o, wípé káwọn náà kọ́kọ́ bá yín ṣòwò náà, kọ́kàn tí yín náà lè balẹ̀.
Ó mì ń pé bí mo ṣe ń travel yìí sí, ó fẹ́ kí n bá òun ra raw gold bọ̀. It's cool, it's cool, but bóyá kó padà pé ọ̀gá ẹ̀ kó ṣàlàyé fún un. Mo ti sọ iye tí àwọn gold tó béèrè yẹn máa worth fún. So meanwhile, mo dẹ̀ ti jẹ́ kó mọ̀ wípé èmi ò ń ṣe lọ kábọ̀. Owó rèé, ọjà rèé lèmi máa ń ṣe. Tí o bá ti lè fún mi lówó kí n tó travel, because owó lèmi náà máa fi ra ọjà yẹn tí má dé Yankee. So I don't think that can work because òtórí ẹ̀ náà lèmi gùn lè sọ fún pé kẹ́ fún mi nílé in advance pé màá fún yín lówó later. It's not working. No.
Ẹ ṣe rí, òótọ́ ní nǹkan tẹ́ sọ. Ẹ ṣe rí, àwa náà ṣe yàn báwọn. Ẹ bí ẹ ṣe ń bọ̀ nísìn, ó yẹ kí n gbowó dání. Àwọn ẹ mọ̀ pé ọ̀rọ̀ àwọn ìlú wa yìí ó kò ṣe pé mo gbé mọ́tò dání. Àmọ́ nísìn, nǹkan tá a ṣe ni pé ẹ̀yin ẹ tẹ̀lé mi lọ sí báńkì, èmi ò gba owó fún yín. Tó bá wá ṣe pé ẹ lè lọ báńkì o, ẹ jẹ́ kí èmi ó lọ gbà. Tèmi bá ti gbà, èmi ó pè yín, ẹ̀yin ó kàn wá bá mi báńkì ní sì gbowó fún yín, ló bá tán.
It's okay, it's okay. Ó dàbí pé mo máa prefer láti lo second option ẹ̀ yẹn, which is pé kó lọ sí bank, because èmi náà ní one or two things láti ṣe. Mo jẹ́ kó mọ̀ pé ọ̀la ni mo ń lọ náà. Mo sọ fún yín ní ọ́fíìsì yín ní last week tàbí wa and ìjẹta tí mo ṣe wá bẹ̀rẹ̀, right?
Yeah. Bẹ́ẹ̀ni. Yeah.
Ọ̀la ni mo ń lọ.
Ah, òótọ́ ni ẹ sọ bẹ́ẹ̀.
Torí mo láwọn ọjà kan tí mo fẹ́ rà pọ̀, so dẹ̀ máa tètè kó wálé dòmò ní pẹ́ lọ, torí mo fẹ́ wá bẹ̀rẹ̀ project ilẹ̀ tí ẹ bá mi get yẹn.
Yeah. Àfẹ́.
So fún ìdí èyí, mo ní láti touch one or two places. Bọ́n tó máa ṣe fún mi nìyí: ìwọ lọ sí bank, lọ gbowó yẹn. Tó bá ti gbà, ṣé bí o mọ Kẹjà?
Ìkẹjà, Ìkẹjà. Ah, mo mọ̀ dáadáa, mo mọ̀ Kẹjà.
O mọ Allen roundabout?
Mo sáà mọ̀ Kẹjà sá.
Ok, tó bá ti dé Kẹjà, kò yẹ Béèrè lọ́wọ́ anybody pé ọ̀dọ̀ àwọn àbókí tó ń sọ náírà di dọ́là ló ń lọ, àwọn tó máa ń ṣe owó fún yàn. Ṣẹ́ owó yẹn bó ṣe pọ̀ tó yẹn, ọ̀ iyekíye tó bá jẹ́ níye tá a jọ sọ, tèmi àti ọ̀gá ẹ̀ jọ sọ, tó bá ní kókó fún mi, ṣẹ́ sí dọ́là ní kò bẹ̀ ṣe sí dọ́là, because mi ò lè gbé owó Naija, ló máa pọ̀ jù fún mi, kò dẹ̀ tún ní value lọ títí tí má ti dókè òkun. So bá mi ṣe sí dọ́là kí n tó kú òǹbí.
Nǹkan tẹ́ ẹ̀ sọ nísìnyí ni pé ẹ fẹ́ ní owó Nàìjíríà, ẹ fẹ́ ní náírà, owó òkè òkun ní kò sí wàhálà. Gbogbo bẹ́ẹ̀ bá ti fẹ́ náà ní báyìí tí n bá ti yanjú ẹ̀ tán báyìí, èmi ó pè yín ni.
Kò sí wàhálà, it's okay.
Ẹ ṣeun.
Yeah, no problem. Pẹ̀lẹ́ ṣùgbọ́n.
Ẹ sà.
Pẹ̀lẹ́ o. Èmi scope, èmi mo ti sọ fún yín kẹ́ má worry now. Ah, ah. Mo ní màá mélè yìí, ọpọlọ mélòó ló ní. Ẹ ló Èkó, good news ni mo ní fún ẹ. Iṣẹ́ ti ṣe. Kódà ó tún ti ń lọ ṣẹ́ owó yẹn sí dọ́là fún mi báyìí. Mo jẹ́ kó mọ̀ ọgbọ́n inú ẹ̀ kò tó nǹkan kan nírú ọ̀dọ̀ tiwa yìí. All right, màá pè ẹ́ bó ṣe máa wá gbà tí màá yọ percentage tèmi later.
Òkèlè.
Mo fọ́ o, ayin ayin ayin, àwọn tèmi kí wọ́n lé mi bàbá ọgbọ́n o, ayin ayin arara kò kàn mí, ẹ má fi lọ mi. Virgin boy ọmọ tó ń sọ ni ayin àṣẹ ló ṣẹ̀wọ̀n rárẹ̀ wọ́n á gbá ìfò tó bá já rárẹ̀.
Ọdẹ tó ṣọ Elédùmarè ni.
Orí ẹ̀gùn ni ó kù sí.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ẹ wọ́n àti rí kẹ̀kẹ́. Orí ẹ̀gùn ni ó kù sí.
Bá ní àtọrọ owó ọpọlọ bá ní àjàgbá ayin tó bá gba múṣà too direct wàá sanwó ṣá tẹnu wọn nu wọn fẹ́ mọ̀ ọrùn wọ bàbá wọn fẹ́ mọ̀ ayin àwọn eléyìí kálá tó bá ṣá Ọlọ́run wáyé ẹ̀jẹ̀.
Ìdójú lẹ́yìn.
Ọmọ
Kúkú ṣẹrù.
Ó yá.
omi tá a bá bù sórí ilẹ̀ ló ń bọ̀.
Àtẹ́wà táyé bá wù lẹ́kọ̀ọ́. Mo sọ fún yín kó máa ṣẹlẹ̀ náà, àbí mo sọ ni?
Eléyìí.
Owó ti padà.
Ó ti padà dé anybody.
Mo ló máa ṣẹlẹ̀. Èkó lórúkọ mi máa ń ṣe tán ni, mo ń ṣe kú láàbọ̀.
Agbára ti jábọ́.
Ìyẹn kẹ̀ ó kéré nǹkan tó ń sọ ọ́ bí ìyá alájà ẹ̀.
Tuwálè.
Wọ́n lè fẹ́ ṣe. Ọmọ.
Ara mi gbọ̀n.
Kò yẹ kí n jẹ́ kọ́mọ yẹn gbówó nìkan wálé olórí.
Ara mi gbọ̀n.
Ìyá ẹ̀ ó yá.
Kò yẹ kí mi náà gbé yàrá kan ní Ọlọ́run.
Kí ló ṣe ẹ? Wá Èkó ní sùúrù.
Ọlọ́run mo lóyà ni.
Èwo lọ̀rọ̀ olóyà wá olóyà mo mọ̀ kí wá ló ṣe tó ń fakọ sí.
Ẹ yíyọ̀ mi kàn sọ ni.
Gbójú jọ má máa ṣe bẹ́ẹ̀ yẹn ọ̀gbẹ́ni.
Wàláì láì tí owó yẹn.
Owó ilé iṣẹ́ oníye tí wọ́n gan máa gbà ń bẹ̀ náà.
Ó jẹ́ Ọlọ́run.
Ó yá.
Mo ti sọ̀rọ̀ sápò.
Ọkọ̀ mi balẹ̀ Ọlọ́run. Ó máa yọ pépà sókò àpò.
Ìyàwó mi pé dání, irọ́ ẹ má wọ̀rí, ẹ̀rọ ẹ má wọ̀rí.
Kí ló dé? Aláyé.
Àgbà yọ wọn. Àtà ilé. Hello.
Hello. Ìtẹ̀lẹ̀ àbí kí ló ń pè ẹ́? Ọ̀gá àwọn ọmọ olè wà, kí ló ṣe ẹ́? Ọmọ orúkọ tó ń pè mí ní Virgin Boy.
Ọ̀gbẹ́ni mo ti mọ̀ pé ọba tí ló ń sọ̀rọ̀ sọ̀rọ̀ mi ìjàre sí wọn lọ́ọ́ yà sínú owó ni.
Ó sún mi o.
Ọ̀gá Adé wa ò lè rí gbà, kó possible, ó ti gbọ́.
Irọ́ ìwọ ti gbá mi lèmi náà ṣe gba tèmi padà kò sọ̀rọ̀ mbẹ́.
For information, bájọwọ́ ẹ̀ yẹ̀ wò dáadáa, fake money ló wà ń bẹ̀, ó dẹ̀ máa gbé ẹ dẹ́wọ̀n láàrin ìṣẹ́jú kan.
Ẹ fake money. Wọ́n ní fake ní money yẹn.
Irọ́ ni.
Ọ̀gá o, èmi. Ẹgbọ́n náà, Virgin Boy tó ń pè mí yẹn, ṣé wọ́n bí a kò jà ní? Èmi tí mò ń gun ẹṣin lọ káyà mọ́lé, wọ́n fẹ́ gun ẹṣin wá káyà tèmi mọ́lé, kò lè possible.
Ṣé ìgbẹ́rù ni o?
Ó tún wà ní.
Bàbá o! Kéèké mi bàbá.
Mi ìmọ̀ wọ́n rí. Mi ìmọ̀ wọ́n rí.
Bàbá.
Mi ìmọ̀ wọ́n rí.
Ah ah kókó kókó.
Mo ń dátajà mi bí ni o. Mo ń dátajà mi o.
Ah.
Mo ń dátajà mi ni o.
Bàbá o. Bàbá o. Okay. Yé.
Ẹ wo ẹ, èmi nínú mi dùn jù lé ni bí wọn bá gẹ sínú mi báyìí yóò máa lọ ni ipa àwọn ọ̀tá wa wọ́n gba transfer lọ sínú ẹ̀wọ̀n kó máa lọ sẹ̀wọ̀n bẹ̀.
Ṣé o tiẹ̀ rí èyí tí wọ́n pè ní scope wọn àbí kí ni ẹ ti ń pè ó rò pé òun gbọ́n ni Ọlọ́run wa bá wa mú un.
Èmi ò tiẹ̀ mọ̀ tí ẹ bá ń tẹ ẹ̀yin méjèèjì tẹ sọ pé ẹ mọ̀ mo ní à ẹ mọ̀ kẹ̀ kò ní dáa fún kó máa lọ scope nú ẹ̀wọ̀n.
Ó dáa.
Àmọ́ ẹ mọ̀jà parọ́ o, ká dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá.
Àwọn ọlọ́pàá Nàìjíríà ti wá séǹjì gan ni o. A sì pè wọ́n lọ́wọ́ kan, wọ́n sì débẹ̀. Àwọn gbìyànjú.
Ẹ o, àwọn ọlọ́pàá yẹn, ètò iṣẹ́ ni wọ́n wà o. Àwọn kan wà ní ọjọ́ pé wọn ò da àwọn nọ́mbà àwọn tó dá ń bẹ̀jẹ̀.
Wọ́n ti ń gbìyànjú.
Ẹ ń bo ni àwọn àwò pé ká tiẹ̀ kò ní ìdí pé ká celebrate rẹ̀.
Bẹ́ẹ̀ ni, ibi táyé wà láàlọ́ báyìí nísìn. Mo wò ó pé ká lọ jayé ní Banana Island ní Kọ́lá lọ́nà Sango tí wọ́n ti máa ń jògúnfe àti ọbẹ̀ gbẹ̀gì. Tá a bá jẹ́ yẹn tán, ká wá fèsì Àbújá, káwa àtàwọn sí bàbá kájọ jòkó báyìí pé àwa.
Sórí o fẹ́ràn àwọn ayé tí ó bá kádàrà mu kó máa jẹ kiri ayé burúkú. Kí ni banana kọ́ ọ̀gá ńlá Cairo ni. Ká lọ jẹ ayé níbi táyé wà, oní ká máa lọ sí jẹ ayé banana kan. Mo ti máa ń wù ọ́ tipẹ́. Sórí gbogbo ẹ̀yin tí ẹ bá kọlà báyìí, tí ìbá ṣe pé ògùnfe ni wọ́n fi pa súná yín.
Ṣé ẹlẹ́dẹ̀ náà fi pa ẹ̀sùn náà tiẹ̀?
Èmi yọ̀bùn ìrì tó rí mi mo rin ṣinrinṣin.
Ọjọ́ ẹlẹ́dẹ̀ bàjẹ́ àyè bí àkọ́bí ẹlẹ́dẹ̀.
Èmi ni mo dàbí ẹlẹ́dẹ̀. Ìwọ tí o bá wojú ẹ tó fẹ́ yọ̀bọ̀ òun tó yẹ ń wò báyìí kodoro báyìí, ojú rẹ dàbí ojú ẹran tí wọ́n pa fún súná àwọn ọmọ tó máa gọ̀ nígbà tó bá dàgbà.
Ìwọ lọ sí www.yoruba.com lórí Instagram. Tó bá ṣàṣì báyìí, àwọn tó ń bá mi dókọ̀ pọ̀ nsàkí tí wọ́n gbé bíṣọ̀bù jáde báyìí, ọ̀rì láì lómi báyìí, tèmi tún kéré lẹ́gbẹ̀ẹ́ wọn tá a pọ̀ dànù àwa tá ìwọ kẹ̀.
Orúkọ mi ṣe wà lọ gbónú kó lọ sórí bookface gàdàgbà ló máa rí tó bá gbé jáde òyìnbó ń bá mi jó kọ.
Ìwọ rẹ òyìnbó sì wọ́n ni.
Ẹ̀wà àti banana o àti banado, ẹ jẹ́ àṣẹ.
Ká ṣe kàn.
Ẹ kọ́ ló lọ yàrá rẹ̀ kó lọ
Ẹ ká lọ pa ọ̀dà. Mo rẹ́yìn àwọn ọ̀tá mi. Ó yẹ ká ṣe rẹ́kọ̀dù lórí ẹ̀.
mo rò pé tí ẹ ló ṣe lónìí.
Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulillah, àfáà ni ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àwọn séwù ni ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́.
Ẹ wá jẹ́ àdé ọ̀pẹ wa òun ládé.
Ẹ séwù ni ẹ dé gbogbo ẹ, wọ́n ní ká ẹ dé ládé.
Alhamdulillahi Rabbil alamin.
Ẹ sẹ́rí mu tí mo rí ń bí, kódà ọ̀rọ̀ yín ò pariwo.
Salamu aleykum. Ẹ dákun, séwù wà mítìn, ẹ pè wọ́n padà.
Sẹ́rí ọ̀rọ̀ yín ò gbariwo, kò gba wàhálà. Ihun tá a ṣe tọrọ yín tí ò fi níyanjú tá a ṣe báyìí ni. Àkọ́kọ́, àwọn àfà méje lọ Mẹ́kà méje.
Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run nífẹ̀ẹ́ yín o. Àfáà méje péré. Sẹ́rí ẹ mínísítà kan tí àfáà ṣerú àdúrà yìí fún, àwọn èèyàn 50 ló rán lọ Mẹ́kà. Kì í ṣe pálọ̀ by road o, by aeroplane ni òótọ́ tó gba visa fún wọn. Ọlọ́run nífẹ̀ẹ́ yín gan ni.
Sẹ́rí ìhun àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, àwọn àfà méje á rán wọn lọ Senegal lọ́dọ̀ bàbá wa Ibrahim Niasse.
Lọ́dọ̀ aláwọ̀ tálá ni o.
Sẹ́rí tó bá ti wá tí ọ̀dọ̀ bàbá wa Ibrahim Niasse dé, á wà padà rán wọn lọ sí Medina. Àwọn àfà méje wọn á tún padà wọn lọ sí Medina. Tó bá ti wá dé Medina ọ̀hún, ibi tí ẹsẹ̀ ànábì wà,
Sallallahu alaihi wasallam.
ibẹ̀ láti parí iṣẹ́ òun. Sẹ́rí lẹ́yìn gbogbo eléyìí, ọ̀rọ̀ yín ti dayọ̀, ó ti dọ́pẹ́.
Ṣé gan àfáà, ẹ ṣé gan o, ṣé wọ ẹ ṣé o.
Salamu alaikum. Ṣé bàbá? Salamu alaikum. Wa alaikum salam. Sehu get meeting. Sehu dey do meeting. Ṣé bàbá? Ṣé Buhari? Ó dọ̀nù.
Ìyọ̀ ẹ ṣe ń ṣiṣà yàyàdé. Alhamdulilayi. What's your first lady? Alhamdulilayi, alhamdulilayi, thank you.
Ẹ dákun, ẹ ṣé ẹ má bínú. Nígbà tẹ́ ń ṣàlàyé fún afa ilé kan, ẹ kó gbogbo ẹ pé o. Ẹ sọ owó transport àti owó accommodation àwọn afa ẹ àtowó oúnjẹ nígbà tí ẹ pa àwọn afa ò gbàwẹ̀ lọ Mẹ́kà.
Sori afa, Ọlọ́run kan dédé ń mi sí afayémẹ́sì ni ẹ jẹ́ àṣẹ fún. Bàbá wa ṣe fún tán, tó bá wà mú rí, àpò ẹ̀ ló wà. Bí ó sì mú rí, àpò ẹ̀ ló wà.
Máa mórí, máa mórí.
Ẹ tóbi wájú Ọlọ́run o, àìbẹ́ ni kẹ́yìn làkọ́ bí Ọlọ́run. Ládùúró rẹ̀ yìí lọ́lọ́run ṣe fún yín. Sẹ́rí mínísítà tó ṣe lù èèyàn 50-50 ni bí ṣe rán wọn káàkiri nu. Àmọ́ tẹ́yìn fi sórí lọ́wọ́ Ọlọ́run.
Àfáà, mo ti ready láti ṣe gbogbo nǹkan tẹ́ ní kí n ṣe.
Àwa ní àwọn agent tó máa ń bá wa ṣe ọ̀rọ̀ travelling wa. Ẹ bá rí ṣe tán, ẹ lọ rí àfà.
Ẹ àwa ni ẹ lọ bá bẹ́ẹ̀ ṣe ṣe gbogbo dọ́kúmẹ́ǹtì àti bẹ́ẹ̀ ṣe sanwó, bẹ́ẹ̀ ṣe rí wọn, àwa la ṣe transfer Bluetooth connection yẹn fún yín. Ẹ pẹ̀lẹ́.
Àfà, ẹ lọ yọjú sí wọn kẹ́ lọ ṣe.
Ẹ máa tẹ̀lé mi bọ̀ wá.
Little doctor, apanimayọja, aráyé ẹ gbà mí.
Tutti upon the beat.
She dey make me scream me. Oh, yeah. Aráyé ẹ gbà mí. Olóṣó lémilémi wọn làwọn pa mí.
Bí abami. When I try to approach her, I call her darling. Wọ́n lójú kan làdá ní, jọ̀wọ́ má ṣe dá mi. Wájú, kúrìn, káàbọ̀, kúlé. Every day by day, alalẹ́ kò kí sùn lé. Ṣèyàwó lélẹ́yìí, àbí ṣùgbọ́n náà. Kọ́mi little doctor, apanimọ́yọ̀dà. Aráyé ẹ gbà mí. Olóṣó lémilémi wọn làwọn pa mí. Olóṣó lémi lé. Mo sá lọ síta. Ara ta ló pé ta ló ta? Ta ló pé ta ló sọ mí dọmọ sùn ta? Mo lọ sóko mo roko kòrókò. Olówó ní kókó. Sì kí n sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mi. Owó ní kókó. Tí bá ń sọ̀rọ̀ irọ́ kọ́. Orí àpàlà dòre mi kọ́. Bóyá torí bẹ́ẹ̀nu. Eré eré. Ìyàwó lé. Ẹ gbọ́ràn sọ́kọ yín lẹ́nu. Little doctor, àwí ìkọ́ ìpọ̀jù ṣe báwọn bàbá yín láyà ń lé. Mo wí tó aráyé ẹ gbà mí. Olóṣó lémilémi wọn làwọn pa mí. Olóṣó lémi lé. Mo sá lọ síta. Ara ta ló pé ta ló ta? Ta ló pé ta ló sọ mí dọmọ sùn ta? Ìdí ọ̀rẹ́ mi lèmi ò fi sí, ìdí ọ̀rẹ́ mi ta látòló ẹ̀ lajú kò ríran òrà kilẹ̀ ọ̀jẹ̀ wá dáàdì mi ATM aṣojú wa.
Mo ní iléeṣẹ́ ìdíje ìsìn náà ti pẹ́ náà.
Má bínú jàre.
Ẹ wo ẹ dáhùn ẹ dáhùn ẹ dáhùn máa lọ.
Má bínú jàre ọ̀rẹ́, mo kàn ní kí n sáré kọ̀ lẹ́ni tá fẹ́ lọ bá ni. Ṣé mo pa ti parọ́ tẹ́lẹ̀ pa ti wà ní airport? Mi ì dẹ̀ fẹ́ kó mọ̀ pa ṣẹ̀fẹ́ kúrò nílé mi.
Iṣẹ́ àti pè.
Mo ti pè é.
Wọlé já máa lọ. Wọn tó yẹ ká pe sexy o.
Fún kí nìyẹn? Kí la tún fẹ́ pè fún?
Ó yẹ ká pe na cause anything can come up later.
That's true. Jẹ́ ẹ̀ pè. Ah, hello sexy. Ibo la gbé fóònù sí náà? Ṣé wàá okay? Mo fẹ́ sọ fún yín pé a ti fẹ́ máa lọ ni. All right. Ẹ take care. Ẹ má pẹ́.
O ṣe màmí, o ṣe ọmọ mi.
Kòyókòyó sọmọ pé ọtí lò kọjá wọ́n náà wà báyìí nìsín. Kòyókòyó.
Wàá gbá yìí, wàá gbá yìí.
Kòyókòyó. Olórí burúkú máa wọlé kí n tó táwọn ọmọ yìí mú wá. Máa wọlé kí n tó táwọn ọmọ yìí mú wá. Kòyókòyó. Ẹ sọ nígbà tí táìmù bá tán ní kòyókòyó.
O ṣe, o ṣe, o ṣe. Lọ sílẹ̀kùn fẹ́, lọ sílẹ̀kùn fẹ́ tó kọlẹ̀kùn yẹn.
Kòyókòyó.
Ṣé tí wàá ókè?
Very relaxed, why is she
Kò tí ẹ tí ì lè rẹ̀ yín. Obìnrin ní márùn-ún yìí omi.
Láyé látàárọ̀ tí wọ́n ti bẹ̀rẹ̀ sí kan kiri. Kòyó sẹ́tọ̀ àti ọ̀dà yóò sáré sùn sáré sùn. Kí n sáré lọ ìṣẹ́jú 5 tó kù. Sáré sáré sáré. Kí n wọ́n ìṣẹ́jú 5 tó kù ni.
Dákun Òkèlè, kí ló wá dé báyìí torí Ọlọ́run? Kí ló dé?
Tó débò tó débò sáde Oya oya oya.
Ní sùúrù. Fọmọ lẹ́sẹ̀ lẹ̀ fún mi jáde. Ó fẹ́ sọmọdé wíwá ìròní.
Wíwá ìròbó sáde òun wà nù. Ẹ dákun ẹ má bínú. Ta ló ní ríngìtò tí mo gbọ́ gbẹ̀yìn?
Èmi gangan ni mo ní ríngìtò yẹn.
Ìwọ gangan ni. Ọlọ́run ní bá yẹ jẹ́ ríngìtò nù ẹ gangan mo fẹ́ gbọ́.
Òkèlè bá ń bá mi kí ló ń fi ẹ̀ ṣó fẹ́ gbọ́? Ó ti rẹ èmi kò sáyè.
Ọ̀ ṣe
Owó kò sáyè, ṣọ́rọ́ ẹni tó ń wò yìí, akọgun lójú ogun ni. Ó ti lálílá, ó ti mú múmu.
Olórí ibú ni akọgun kọ́, bèbí ọkùn ló mú, ọ̀fẹ́ yìí lè mímú.
Sọ́ni tó bá gbọ́ orin tèmi tí bá lùlù ẹ báyìí, ọ̀ ní gbọ́dọ̀ ẹlòmíì mọ́.
Òkèlè. Dọ́tòrí Ọlọ́run, àdéhùn wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, agreement wa ni wípé ká ṣe tún sọ̀rọ̀. Ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí, àwọn ọmọ yìí ti wá rí pé èmi gan mo da lọ́kùnrin tó jẹ́ fún wọn sílé.
Bẹ́ẹ̀ ni lákọ́ ló wà.
Ọlọ́run dẹ̀ ti ṣe dáadáa. Tá a bá rí mi, àmà ṣe tún sọ̀rọ̀ ọjọ́ mi. Ṣọlá àwọn ọmọbìnrin méjèèjì wọ́n ti di ìyàwó ilé mi.
Ìyàwó lè ta ni.
Ìyàwó ilé mi. A rí wọn gẹ́gẹ́ bí aya rẹ̀.
Kò yó. Ìgbà tí mo ti rí irun rẹ tó dàbí ìgbà tán kọ̀ sí irun, mo ti mọ̀ pé ó dalẹ̀. Ó dalẹ̀ sọ́ọ̀rí ilẹ̀ tó sì dákò sí sáàsì jẹ́ ǹsẹ̀ tí mo fẹ́ ṣe náà.
Ìrọ̀lá o, ẹ má dá lóhùn jáde, ẹ wo ìṣẹ́jú ń lọ.
Ẹ wò inú rùn mi wá láti.
Jáde lọ ìṣẹ́jú tó kù tán, jáde lọ ìṣẹ́jú tó kù tán.
Ìṣẹ́jú èwo Ọlọ́run ò ní fún yín.
Ẹ má yẹ kó lọ ìṣẹ́jú tán, ẹ má yẹ kó lọ ìṣẹ́jú tó kù tán.
Kí ló dé méjì wọ́n èmi ò ní lọ ayé bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká ló kọ́ wa.
Ẹ wò èmi àtúbọ̀ náà pè é.
Ọlọ́run.
Ọlọ́tí ní lọ́tí èmi ò ní gbà ilé bọ́tà. Ìlé láyé àbí tàbá jọ sí irọ́ láyé mi ò ní gbà. Ẹ lọ sí lójú mi. Ẹ lọ sí lójú mi. Ìwọ
Yeah. Sure, okay, hurry. Have a seat. Baby, so what do you care for?
Care for?
Yeah.
Mo ti wà òkè ládùúgbò gbogbo fàájì tàṣe ń club yìí.
No. O lè sọ fún mi pé wà okay now.
I'm okay.
Are you sure?
Yeah. Just a minute. Hello? How far? Wow, I trust you. So má guy yẹn ti sanwó. Good. Yeah. Ṣé ẹ ṣáà sure pé clean job lẹ ṣe? I trust you. Yeah, one more thing. Ṣó san gbogbo owó yẹn tán? For real? Ó san gbogbo 5 million yẹn. Wow, that's good. Kò sí wàhálà. We are on to the next one. But màá pè é padà tí bá kúrò níbi tí mo wà, ṣó ti gbọ́? All right. I'm sorry.
Baby, ṣé kò sí wàhálà ṣá?
Not at all.
Sure.
Mm-hmm.
All right, sure. A máa fẹ́ ní láti sọ̀rọ̀.
I'm alọ́rọ̀.
But ká tó sọ̀rọ̀, ó ṣe ó yí ẹ̀ náà.
For real. I'm cool.
Máa ń sọ̀rọ̀ jù. Come on.
Wọ́n lé mi bàbá ọgbọ́n o, àyìn àyìn arara kò kàn mí, ẹ má fi lọ mi. Virgin boy ọmọ tó ń sọ ni àyìn àṣìlẹ̀ òṣèwọ̀n rárẹ̀ wọ́n á gbá ìfò tó bá já rárẹ̀. Gbà ní àtọ̀rọ̀ owó ọpọlọ gbà ní àjà.
Okay, sori, ìwọ kan fún mi ní 2 months tèmi àti ẹ fi wà ìwà rí yàtọ̀. Sori, by the time tí ẹ bá máa jọ lóṣù 2.
Bẹ́ẹ̀ni ẹ dákun dákun, nítorí pèmí tó sọ fún mi tí èsì pọ̀ ti sọ fún mi.
Kí ni kí ló ń ṣe ẹ̀? Farabalẹ̀ wo mo ti já. Ókèlè, má para ẹ̀.
Ẹ ṣé pé ọ ti sọ fún iṣẹ́ tá à ń ṣe?
Farabalẹ̀ bàbá ẹ̀ kí ló ń tẹ̀lé ń gbọ̀n bèbè jébèlè yìí. Ó bí báyìí, mo ti já. In fact, ó tún fún wa iṣẹ́. Iṣẹ́ tó fún wa tá a bá parí ẹ̀, a máa bí i ₦4 million.
Iṣẹ́ 4 million. Èmi ó yẹ kó ti sọ fún tipẹ́tipẹ́, èmi ò mọ̀ pé èèyàn báwọn ni.
Òdẹ̀ wá sáré bọ̀bẹ̀ tó lù ní nǹkan.
Ẹ̀rù tiẹ̀ ti bà mí, mo fi pè bóyá wọ́n fi nǹkan nà wọ́n ni.
Ẹ irọ́ ọlọ́mọdé yóò mú wa ni. Iṣẹ́ wa yóò ní NAFDAC number débi pé olùwé wà lọ sọ́dọ̀ ìjọba pé àyẹ̀dàkùn serial number àbí code number la n tó fà á nù.
Ẹ ṣe a máa lọ ṣe.
Kẹ̀mí náà lọ tẹ́lẹ̀ rí yín, ààyè tí ẹ rí yín. Èmi ò rí yín
Ẹ ṣe.
Ẹ pàṣẹ wọn ṣe.
tí ẹ rí rárá.
Ẹhẹ́n, Mr. Virgin,
Ǹjẹ́ o rántí ojú yìí? O lè rántí, o lè rántí rárá. Èmi tí ẹ gbá ₦4 million tó lọ ta ilẹ̀ òṣì fún mi, ilẹ̀ onílẹ̀ tó nílẹ̀ wá dé tó gba ilẹ̀, èmi nìyó. Wò, jẹ́ n sọ fún ẹ, mo ti mọ orúṣẹ́ tó ń ṣe. Ah, mo ti mọ̀ sórí gbogbo àwọn ọ́fíìsì tó fi ń dá èèyàn lóhùn nìbàdàn, mo ti mọ̀ àwọn ibi tó ti ń dá èèyàn lóhùn lẹ́kọ̀ọ́ ń bí, mo ti mọ̀. Ṣọmọ ẹ pé o mọ bí mo ṣe trace ẹ débi? Ah, jẹ́ kí n wá sọ fún ẹ, ilé tó ń gbé gan-an mo ti tún mọ̀. Ah, jẹ́ kí n wá sọ nǹkan kan fún ẹ, màá gba owó mi, kò ní dín one kọ́bọ̀. Wàá fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀, ìwọ ó lè òṣì. Jẹ́ kí n sọ fún ẹ, wo mi ò sọmọ ẹ̀kọ́ kí ni mo tẹ̀ ń bá ẹ sọ, mi ò sọ wo ọmọ Oǹdó ni mi, Oǹdó gan. Máa gbà owó mi ẹ̀ ní kun ẹyọ kan. Wọ wo gbà mí tán, wàá rò fà fẹ́ wọn ẹ̀ lè fẹ́ wọn ẹ wọ wọn máa bá ẹ sẹ wọ lè yí wọ bẹ́ẹ̀ ti lọ o, mo ti ga níbẹ̀, ń máa bá ẹ fà, ń máa bá ẹ fà. Wàá mà à ń kúkú mà kọ́ dédé wá náà gidi ló bẹ̀rẹ̀ mọ́tò yóò wá wàá mà wọ ẹ ń mọ wẹ́ báwo ń mọ bọ́ wá wá rí wọ́n lè játijàti, wọ́n lè ó lè.
Látijọ́ tí mo ti ń fa àwọn òyìnbó jẹun, kò fọmọ́ mi lọ́wọ́ rí. Linda, iṣẹ́ tó fún mi, mo ò sì tẹ̀ on straight. Ìbàdàn ni mo ti sì tẹ̀. Ìgbàlẹ̀ tí mo gbé lọ gan, ọ̀run mòru ni. How come tó fi mọ́lé mi lẹ́kọ̀ọ́?
Ṣé kò dẹ̀ ṣe pé time tẹ́ ń ṣiṣẹ́ yẹn, kò sí anybody tó ń tẹ̀ òyìn?
No, kò jọ.
Mo fẹ́ mọ́ ọmọ kan wá.
Àmọ̀ràn.
Bí màá yìí ṣe barging on us, mo fẹ́ káwa náà ṣe same thing fún un. Jẹ́ ká wá ilé ẹ̀, ká get ilé ẹ̀. Àmọ́ tá a bá wá ń lọ, nǹkan méjì ní ká bá lọ. Ká bá àti bẹ́ẹ̀ lọ. Tí a bá bẹ̀, tó bá gbà, good. Àmọ́ tí a bá bẹ̀, tí kò bá gbà, ká ṣe operation zero fún.
Operation Zero.
Bọ́ síta, ẹ bọ́ síta, ẹ bọ́ síta, ẹ bọ́ síta. Ń bọ́ sùúrù wèrè ọ̀nà kí èmi kọ́ sùúrù lórí owó tèmi. Ní tí màá ṣe fún ẹ, ní tí màá ṣe fún ẹ, ara ẹ̀ á kọ̀. Mr. Virgin bàbí kí ló ti pè alára ẹ̀ má kọ̀.
Ẹ wo, ẹ take it easy now.
Ẹ jọ ṣe ní pé mi ò ta sí, mi ò ta sí rárá rárá. Ẹni tí èmi àti ẹjọ́ ní problem lélẹ̀, ẹ jọ, ẹ jẹ́ kó mọ bẹ́ẹ̀. Mr. Ma, mo sọ fún ẹ, máa gba owó mi, kò ní kún ẹyọ kan, kò ní kún. Ọ̀ya báyìí. Ah, kí ni mo lè ṣe fún ẹ tó máa dùn ẹ́ gan ooo?
Wo, ṣé bá ti bẹ̀ wọ́n, wọn ò gbà. Ẹ ṣe operation zero fún wọn.
Kí ni kẹjẹ yẹn? Operation zẹ gbogbo operation zero tí o fẹ́ ṣe ibẹ̀ ẹ.
Ṣó ti ṣe kí nìyẹn fún wọn ni? Ṣó ti ṣe fún ni? Ah, let's leave am.
But Linda, ó kàn kọ̀yìn sí mi látàárọ̀, ò sọ anything.
Kí ló fẹ́ kí n sọ? Torí mo mọ̀ pé àmọ̀ràn tí mo ní láti gbà ẹ́, ó máa gbòdì lára ẹ̀. Òun dẹ̀ ní best option ta ní sìn.
Lòdì bọ̀, ṣé o gbọ́ òwe Yorùbá ni? Wọ́n ní ohun tó bá ti dé bá ojú, ó ti bá mú. Nǹkan tó bá ti affect mi, ó ti affect ẹ.
Àwọn Yorùbá ò parọ́, òótọ́ ló sọ. Nǹkan tó bá dé bá ojú, ó ti dé bá mu. Tá bá dẹ̀ fagbùrù, gbùrù á fagbó. Torí kán má bàa fagbùrù, kí gbùrù fagbó gangan ni mo ṣe máa gbà ẹ́ nímọ̀ràn pé kó san 20 million yìí. Tó bá san 20 million yìí, ó ò ní lọ sẹ́wọ̀n. Ṣó ti gbàgbé pé evidence táwọn ẹni yìí ní, which is the picture tí wọ́n send sí wa, ojú ẹ̀ rí gbàgàdàgbàgàdà nínú ẹ̀. Èmi tí mo jókòó yìí, ojú mi ò hàn. Gbogbo nǹkan tí mò ń sọ yìí, it's all for your own good. Fine. Tó bá kọ̀ láti sanwó yìí, tó bá dọ̀rọ̀ ọlọ́pàá, látọ̀dọ̀ ọlọ́pàá tó wá ka orúkọ mi, tí mo bá ní good lawyer, tí mo dẹ̀ mọ̀ pé mo máa ní ni, máa bọ̀. So what happens to you? And don't forget that you have a name to protect.
But Linda, owó tá à ń sọ̀rọ̀ pa yìí, ₦20 million láàrin ọjọ́ 2.
Why tó ń pe ₦20 million bí ìgbà tó jẹ́ pé 20 billion ni? Mo mọ̀ pé olówó yìí náà. Ah ah. Wọ́n ní pé kéèyàn san owó ìtanràn kórúkọ má bàa bàjẹ́. Ó wá ń ṣàròyé. Owó rẹ̀ tí kò bá di sísan, ó dájú pé ẹ̀wọ̀n di lílọ fún ẹnìyẹn.
But a ṣiṣẹ́ ₦4 million, wọ́n ní ká san ₦20 million. And moreover, iṣẹ́ tá a ṣe yìí, àròwó gbà.
Ẹ mo mọ̀ pé check bounce, àmọ́ mo fẹ́ kó mọ̀ wípé nígbà míì ẹni tó gbọ́n á máa sanwó ọmọgọ̀ kó ba lè kúrò nínú ewu. Torí ẹ̀ ni mo ṣe ń gbà ẹ́ nímọ̀ràn kó o san owó yẹn kórúkọ ẹ má bàa bàjẹ́.
20 million.
Tá a bá bọ́ ọmọ ẹni sọ̀rọ̀, ó máa ń gbọ́ ni. Ó kọ́ ó gbọ́.
Ohun tó ju aláìgbọràn rí, òun náà ló ti rí yẹn.
Àwọn pálábá ti ségi, èmi mo dà báyìí sórí, èmi mo tó báyìí sórí. Kòtò tó mú gàngbẹ́lẹ̀, ọlọ́gbọ́n tí wàá kò sí, ọmọgbọ́n ò sórí.
Ẹ káàsán. Ẹ káàsán o. Ẹ lẹ́bí o.
Ẹ̀yin wo ni ẹ?
Àwa ni o, àwa tẹ́lẹ̀ ká gbọ́ wá ni o.
Ok. Ṣé wà lọ́wọ́ yín bẹ́ẹ̀?
Ẹ ó wà, ó wà.
Ẹ gbé sílẹ̀ ń bẹ̀ kẹ́ súnmọ́ yín díẹ̀.
Ẹ ká gbé sílẹ̀. A ti gbé lẹ́sà.
Ọ̀gbẹ́ni Fájìn, owó mi tẹ gbàǹjẹ lò tó yọ mí kò lálága àwọn onímọ́tò, owó mi ti padà dé.
Ẹ wò, ẹ jọ, torí Ọlọ́run, ẹ má bínú o. Gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kó má dàgbà tó lu ẹ̀ náà dá sí ni o. Chairman, ẹ wò, èmi ò lè sọ fún yín pé kẹ́ ẹ ra mọ́tò. Ẹ rántí eléyìí tẹ́ ti ṣe, tẹ́ ti sórí, tẹ́ ti sórí, tẹ́ ti sórí. Àwọn eléyìí ṣé wọ́n san orí sá. Ọlọ́mọ yẹ kéèyàn máa jẹ gbèsè, Ọlọ́run ló máa jẹ gbèsè tẹ́ fún.
Kí ni? A dẹ̀ máa sọ̀rọ̀, wàá máa gbájú, wàá máa gbẹ̀yìn. Tọwọ́ náà máa rí lápá ẹ, wọ́n náà máa rí lápá bí.
Èmi ni mo di fífi ìdìmú mátìkì ní sọ̀rọ̀ mátìkì
Wọ́n wo ni. Mátìkìdá.
gbogbo sẹ́ni.
Ẹ wà.
Kò sẹ́ni.
Èwo ni ìdẹ́kan sọ́ra ẹ̀ di Chinese for ten ṣe kí ni tẹ́ ń pariwo?
Wà ọ̀gá adé, kí ló ṣẹlẹ̀? Kí ló rí fẹ́nà rẹ̀ ṣàlàyé.
Àbá ẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣe rá àwọn mọ́tò yẹn tẹ́ bá rà á fún àwọn ọmọ mi, wọ́n máa sanwó ẹ̀. Bó tẹ̀ jẹ́ bí 10 àbí bí 15, wọ́n á sanwó ẹ̀. Ọ̀dọ́ tèmi wọ́n ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Gbogbo àwọn tó dẹ̀ wà lákàtà mi, gbogbo àwọn mo trust. Ṣé ó yé yín bẹ́ẹ̀ yẹn?
Ṣáàmà ṣẹlẹ̀ ni mo ti rí i tán kí n tó pè wá bí. Ẹ má wo tàwọn kan kọ́ má dínà jẹ ẹni ẹlẹ́ni. Bẹ́ẹ̀ ṣe ń ṣoore tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí gbogbo ayé ń rí yín pé ẹ̀ ń ṣe, ó dẹ̀ ń bọ́ sí, Ọlọ́run dẹ̀ ń fún yín ṣe, ẹ ṣe fún un. Torí pé mo ti mọ̀ inú àwọn ṣáàmà àwọn onímọ́tò alóńgẹ́mọ̀rúfù à tí ẹ yàtọ̀. Ṣáàmà, ẹ jọ̀ọ́, ẹ bá ń ṣe fún un.
Ẹ wà láyé, kí ni mi lè láti ṣe? Àmọ́ gáàjì ń bá kàtà ti ra mọ́tò sí eléré àkútẹ yàrá síbẹ̀, agbára tó ní ọ̀gá yàrá síbẹ̀, máyégún bá gan àrà fún wọn bọ́yì máa ń gbà ní ọ̀hún sanwó wa.
Àbá kò sí wàhálà, àjọṣe ọ̀dẹ̀ ní bàjẹ́, màá dẹ̀ jọ yín lójú.
Aláìkọ́ tó máa ṣẹlẹ̀ ń sìn ni pé àdá mọ́tò yìí ò ṣòro, àmọ́ ọmọ yẹn tó bá lè san half half money yẹn, mọ́tò bá 2 million dé, bá kó 1 million lẹ̀, ó kéré gan, àwọn àrà fún tó kéré.
Ẹ wàá mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn ọmọdé yẹn dẹ̀ máa sanwó yẹn, máa bá wọn sọ, anybody wọn máa san.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ dákun, ẹ má bínú sí àmà, ẹ má jẹ́ kán san ààfù, ẹ jẹ́ kí oníkọ̀ọ̀kan kan san owó mọ́tò wọn.
Jẹ́ kí sáà yín sọ̀rọ̀, farabalẹ̀, ó ti yẹ.
Ẹ jẹ́ kí èèyàn kọ̀ọ̀kan kí wọ́n san ní up complete.
Ṣé ìwọ tó sọ̀rọ̀ yìí, ṣé o complete?
Mo dáhùn, ta ló sọ̀rọ̀?
Èmi ni.
Kóyó, èmi ò complete.
O complete o.
Kí ni mo bẹ́ẹ̀ fi complete?
Ó dáa, farabalẹ̀ kó gbọ́ mi dáadáa. Gbogbo àwa tá a wà ń bì, wọ́n ra ajá ìlà wa tíntìntín ni ṣókí lọ́bẹ̀ oge. Wọ́n tiẹ̀ àbùbù tán ní ẹjẹ́ olókun.
Sọ́ra nìyẹn.
Ó yà mí lẹ́nu.
Ẹ ìwọ ó yà ọ́ lẹ́nu.
Ó yà mí lẹ́nu.
Yóò yà ọ́ lẹ́nu, yóò sì yà ọ́ lẹ́nu náà ni ìwọ.
Chairman, ẹ ṣe fún o.
Ìwọ.
Ẹ wá aláì, tó bá ti lè sanwó yẹn, kò sọ̀rọ̀ mọ́, wọ́n tó ti wọlé.
Àjọṣe ọ̀dẹ̀ ní bàjẹ́, àwọn ọmọdé yẹn gan á dẹ̀ tọ́ ọmọlúwàbí wọn ṣe.
Kò ní séwu.
Ọkọ̀ àwọn ń gbèsè, àwọn kan sì yà látẹnujẹ báyìí torí ọlọ àwọn kan.
Alátẹnumú.
Èmi ò lọ́pọlọ àbí kí ló sọ?
Ó ní.
Wà ọ̀gá adé, ta ni ìwọ owó lọ́nà 1,000 naira ni pé ó lẹ́jọ́.
Ẹ̀yin èèyàn mi. Ẹ wo bí àwọn oníbàárà yín ti dé.
Ọ̀gá adé, gbọ́ owó lẹ́jọ́.
Lọ́wọ́ ta ni wọ́n
Ẹ òkú rè òkú. Ìyàwó mi. Linda kọ́ yìí.
Níbo lẹ ti rókù?
Ta ló kú?
Níní baby boo mi ò kí ń ṣòkú àlàyé mi.
Yéé, mo sì sọ náà, mo sọ náà, mo ní ẹ ejò lọ́wọ́ nu, èèyàn mà ní ká o.
Linda tẹ́ẹ̀kà.
Ṣèbẹ́yìn rò pa ẹ̀gbọ́n ni àbí? Ẹ̀gbọ́n rárá rárá.
Èmi bẹ́ẹ̀dì, èmi tí mo gbọ́n ṣe lọ́kàrà yẹn wọlé.
Wọ́n gun wá báyìí o.
Ó yá, ẹrú.
Èmi náà ti múra yín lẹ̀ kó tó di pẹ́ dé. Ẹ wo ẹ̀yin èèyàn mi, ẹ máa bọ̀.
Na follow I follow come o. Na follow I say follow. Oga police, na follow I follow come. Na follow, na follow. Oga, na follow.
I come the two of you.
Oga, na follow I follow.
Stop shouting.
Na him be chairman.
Ọjọ́ gbogbo ni tó lè, ọjọ́ kan ni tó lóhun.
He's a chairman. Oh, hey, Oga. Oga police. Oga police.
Ẹnu wọn dáadáa, ẹnu wọn, ẹnu wọn.
He's a chairman. I don't get I be test. Hey, I be test. No look up, no look up. Oga. I know you test.
Àwọn 419 náà ní
He's a chairman. Sẹ́rí ẹ̀ ọ̀gá ọlọ́pàá wọn àmọ́ bí ni wọ́n béèrè ní mojú wí
Shut up your mouth. I come to you.
Oga, Oga, you beat. I don't get my leg. I don't miss it. Oh God.
Hey, move. Hey, Let's go.
You beat. You beat. You beat.
Linda.
Oga, you drag me.
Let it talk, let it talk.
Linda, Linda, èmi ọmọ ọgbọ́n wàá gbà.
Huh? You my brother.
I don't go down low myself. I go like No.
Carry him up. Pick him up.
Oga, I don't get you. I don't get you.
Àwọn tèmi kí wọ́n lé mi bàbá ọgbọ́n o, àyìn àyìn ara kò kàn mí, ẹ má fi lọ mi. Virgin boy, ọmọ tó ń sọ ni àyìn àṣẹ ló ṣẹ̀wọ̀n rárẹ̀, wọ́n á gbá ìfò tó bá já rárẹ̀. Bá ní àtọrọ owó ọpọlọ, bá ní àjàgbá àyìn tó bá gbà múṣà tó direct wàá sanwó ṣá. Tẹnu wọn nù wọn fẹ́ mọ̀ ọrùn wọ bàbá wọn fẹ́ mọ̀ àyìn àwọn eléyìí kálá tó bá ṣá ọlọ́run ayé jẹ. Wọ́n ti pẹ́ gan dẹ̀ no be beggar, ó ń gbá lórí wọn Julius Berger, oná lójú wọn bíi ti wẹ́dà. Virgin boy master plan, Virgin boy ti dé, owó ọpọlọ ni mugun bá mi gbé. Bọ̀dá bá tiẹ̀ lọ lákè ó ṣàmọ̀ kọ́ máa yọ bá tiẹ̀ lọ. Ẹnu wọn nu every corner everywhere lọ́ ti ń gbowó wọn. Virgin boy ọ̀gá ọmọ tí ó jà gbogbo ọ̀pẹ ṣá.